Ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Torí tí a fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, a sì gbé kalẹ̀ lórí iṣan omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwa tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣàfẹ́rí ojú rere rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wa. Ta lọ́ba ògo yìí? Olúwa tó le tó ní agbára, Olúwa tó ní agbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wa. Ta lọ́ba ògo náà? Jájì over, olórí ogun òde ọ̀run náà lọ́ba ògo. Mo gbàdúrà nínú gbólóhùn mẹ́ta tá a fẹ́ lò lénìí. Gbólóhùn kìíní rèé o: gbogbo ọkàn tó ṣàmì àdúrà yìí, lábẹ́ bó ti lè hùn kórí, lórúkọ Jésù, ilẹ̀ ò ní béèrè ẹ̀jẹ̀ lọ́dún yìí. Mi ò mọ̀ bóyá ẹ rí sọ tẹ̀lé mi sà, mi ò mọ̀ bóyá ẹ rí sọ tẹ̀lé mi mà. Má wo pọ́lọ́hún ò lè gbàdúrà ẹ o, pẹ́ lẹ́sẹ̀ ní ẹ o. Orin tí a bá ti lè kọ sílẹ̀ ká a sì sá fún, ó ní aláàánú lòun láti gbọ́ wa, ṣùgbọ́n inú rẹ̀ kò dùn sí igbe àwọn ẹlẹ́ṣẹ̀. Torí ikú àti àjínde, torí adé ẹ̀gún àti ọfà oró ní ẹ̀gbẹ́ àti ọ̀kọ̀, mo gbà á ládùúrà lónìí. Torí ọjọ́ ìpè tí ìránṣẹ́ kò mọ̀ bóyá mo wà láyé àbí mo wà lọ́run, bóyá gbede méjì ayé àti ọ̀run, nípasẹ̀ òróró gbígbóná inú ìhó tí àwọn àgbà dà lé mi lórí tó ní máa lọ. Lọ́jọ́ tí mo sọkún torí ìpè, Dáfídì sọ̀rọ̀, ó ní èyí ni èmi mọ̀ ní ọkàn mi wípé ọjọ́ tí mo bá pariwo, ọjọ́ náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Elédùmarè, àwa wájú yín lónìí, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, a wí pé lábẹ́ bó tilẹ̀ òǹkórí, sọ tẹ̀lé mi màmá, lọ́dún yìí ilẹ̀ ò ní béèrè ẹ̀jẹ̀ mi. Bàbá, ṣó lè ṣàmì ṣá? Pariwo kó sàsọtẹ́lẹ̀ yẹn sórí ara ẹ. Ẹlòmíì gbàgbọ́ nu kọ́ ṣépè fún ju kọ́ gbàdúrà fún lọ. Tó bá ṣépè, á barajẹ́, á ló ṣe ń ṣépè fún mi. Tó bá gbàdúrà fún ayé má ní kò lè gbà. Ó kù sí ẹ lọ́wọ́. Màmá, bàbá, lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ilẹ̀ ò ní béèrè ẹ̀jẹ̀ rẹ, ilẹ̀ ò ní béèrè ẹ̀jẹ̀ mi lọ́dún yìí. Ilẹ̀ ò ní béèrè ẹ̀jẹ̀ mi, ilẹ̀ ò ní béèrè ẹ̀jẹ̀ rẹ. Ilẹ̀ ò ní yá mọ́ yín lẹ́sẹ̀ nínú ilé, ilẹ̀ ò ní yá mọ́ yín lẹ́sẹ̀ níbi iṣẹ́, ilẹ̀ ò ní yá mọ́ mi lẹ́sẹ̀ nínú ọdún yìí. Gbogbo ẹ ẹlẹ́ẹ̀kejì nìyẹn, ẹlẹ́ẹ̀kejì la fẹ́ sọ yẹn o. Ẹlẹ́ẹ̀kejì ló ń sọ báyìí. Kí lẹ́lẹ́ẹ̀kejì yẹn? Òun ni wípé lábẹ́ bó ti lè hùn kórí, gbogbo iṣẹ́ ibi tí a ti gbé orí ilẹ̀ ṣe nítorí mi, nítorí ìran mi, ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní ba iṣẹ́ náà jẹ́. Ẹ gbọ́ dáadáa, kò sóhun téèyàn ṣe láyé yìí tó kọjá orí ilẹ̀ o. Bó o gbà àwẹ̀ torí èèyàn, pé ò játa, ò jẹ́ pé ò jomi, pé ò ní jáde, wàá ṣàsùn sórí bẹ́ẹ̀dì àbórí ẹni. Orí ẹni yẹn àti bẹ́ẹ̀dì yẹn, ibo ló tẹ sí? Kì í ṣe orí ilẹ̀ ni. Inú ilé tó sí lọ ṣàdúrà yẹn, ibo ló wà? Inú igbó tó wọ̀ lọ àbí tí òkun tó wọ̀ lọ, orí kí ló wà? Ó dá, mo gbàdúrà, gbogbo iṣẹ́ ibi táyé torí rẹ ṣe, tọ́ torí ọmọ rẹ ṣe, tọ́ torí ìran rẹ ṣe, tọ́ ṣe lórí ilẹ̀, apilẹ̀ níjà ní wákàtí àti ọ̀wọ́ yìí, lórúkọ Jésù, ilẹ̀ kó máa bàjẹ́. Oh God, mi ò mọ̀ bóyá mo rẹ́ni tó ṣàmì àdúrà yìí. Mi ò mọ̀ bóyá mo rẹ́ni tó ṣàmì àdúrà yìí. Ní lọ́jọ́ kẹsàn-án, méje la kọ́kọ́ gbọ́, ṣùgbọ́n gbà tó dáa méjì, wọ́n ní ohun Olúwa kọ wípé àdúrà wa ń gbà, ó ní ìtumọ̀, ká tẹ̀síwájú. Àwa kọ́ la sọ o, àwọn màmá ló sọ, ó dẹ̀ ní tí wọ́n rí. Àwọn bàbá ló sọ, ó dẹ̀ ní tán rí. Ó dá àgbà aládùúà. Gbólóhùn kẹta lélẹ́yìí: gbogbo ẹ̀dá tó bá torí ilẹ̀ gbẹ́bọ nítorí mi, gbogbo ẹ̀dá tó dúró sórí ilẹ̀ tó torí ẹ̀ gbẹ́bọ, tó torí ìran rẹ̀ gbẹ́bọ, láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, ilẹ̀ fi ẹ̀jẹ̀ wọn ṣètùtù. Kò sí ẹbọ tí ò létùtù. Tó bá dẹ̀ péré èèyàn wípé wọ́n torí ẹ̀ gbẹ́bọ, ó máa béèrè lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ nígbà tí wọ́n ń sùn pé ẹlẹ́dàá ẹ̀, ẹlẹ́dàá lágbájá, kí ló fẹ́ ká fún ẹ torí a fẹ́ mu? Tẹ́lẹ̀dàá ẹ bá ti lè sọ ohun tó fẹ́, ó parí. Ẹ ohun tẹ́lẹ̀dàá tiẹ̀ ń béèrè, òun ló ń sọ ní wákàtí àti ọ̀wẹ́. Má gbàgbé, márùn-ún ni o: àdáyébá, àkúnlẹ̀yàn, gbọ́ mi dáadáa o, àyànmọ́, ìpín àti kádàrá. Oh God, ṣé o mọ ibi tó fall sí? Ìwọ màmá tó ń ṣàmì àdúrà yìí, brother, sister, ṣé o mọ ibi tó fall sí? Gbólóhùn yẹn lélẹ́yìí: ìṣẹ̀dá mi rẹ, láti wákàtí àti ọ̀wọ́ ìlọ, gbogbo ẹ̀dá tó gbórílẹ̀ tó béèrè fún ẹ̀jẹ̀ mi, tó béèrè fún ẹ̀jẹ̀ rẹ, ìwọ bàbá tó ṣàmì, ìwọ àǹtí tó ṣàmì, gbọ́ o, láti ìṣẹ́jú lọ, ohun tó máa fi ṣètùtù òun lẹ̀ jẹ́ wọn. Ètùtù tó máa gbà tílẹ̀ máa gbà lọ́wọ́ wọn láti wákàtí àti ọ̀wọ́ ìlọ, òun lẹ̀ jẹ́ wọn, àfi tó bá jáwọ́. Bá a ti sọ ló máa rí, kò ní yẹ̀. Ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ.
Ní àṣẹ tọlọ́run mímọ́, lórúkọ Jésù Kristi Olúwa la gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo kí yín o, ẹ̀yin màmá. Mo kí yín o, ẹ̀yin bàbá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ onímájẹ̀mú tẹ́ ti wọlé. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lé ní yóò pọ̀ o. A fẹ́ pera wá sákìyèsí ńlá. Mistake táwọn èèyàn ṣe nígbà tó bẹ̀rẹ̀ sí ní jáde rally tí mo dẹ̀ pariwo ńgbà yẹn. Ayé ìgbà yẹn ni mo máa ń wà lábẹ́ igi ọ̀gẹ̀dẹ̀ ní Lẹ́kì, táwọn kan ń pè wá ńgbà yẹn ní wòlíì inú ọ̀gẹ̀dẹ̀. Àkíyèsí yẹn mo pariwo ńgbà yẹn díẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ni ò dáhùn. Àfìgbà tó ṣẹlẹ̀. Àkíyèsí ìgbà yẹn nínú Yorùbá Nation New Era, òun ni mo tún ń pe Yorùbá Nation táwọn ọmọ màmá Onítìrí, àwọn occupy, mo tún ń pè yín sí báyìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ kíyèsí. Mo kí yín o, Lily Smith, Samuel Marcus, ọlọ́rọ̀ àtẹ̀gó, mo kí yín o. Lónìí à ń sọ̀rọ̀ lórí heritage Yorùbá. Ara heritage wa làwọn nǹkan tá a bá láyé. Ara heritage wa làwọn nǹkan tá a bá lọ́wọ́ àwọn baba ńlá wa. Ara heritage wa ó ní àṣà wa, ó lẹ̀sìn wa. Ṣé ẹ gbọ́ wípé àwọn UN wọlé? Àwọn UN wọ́n gbé convoy wọlé. Àwọn UN wọ́n gbé ọkọ̀ ogun. Wọ́n ní àwọn Peace Corps, wọ́n gbé ọkọ̀ ogun wọ̀lú. Torí kíni? Ìdí nìyẹn o tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ fi ẹ gbọ́dọ̀ tètè yá mi létí ní sáà tá a wà yìí. Èmi ò ní parọ́ fún yín, a kì í wí síbẹ̀ ká kú síbẹ̀ o. Kí ni nǹkan tí wọ́n gbé amọ́ tanki wá ṣe? Ṣé ohun tó ń sọ fún wa sí ni pé, ohun tó ń sọ fún wa sí ni pé apá àwọn security tó wà Nàìjíríà kò ká mọ́, àti pé àwọn wo ló pè wọ́n? Ṣé bàbá Tinubu ló pè wọ́n ni, àbí àwọn òbí ló pè wọ́n ni? Torí à ń gbọ́ pé àbáwọn ti Àtìkù. Torí ohun tá à ń gbọ́ ni pé àwọn òbí sọ pé ìdájọ́ tó dá fáwọn yẹn pé inú àwọn ò dùn sí, pé díàfọ́ àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ pe ẹjọ́. Wọ́n làwọn fẹ́ pe ẹjọ́. Bóyá wọn lọ wá lọ sí UN ní o, kò yé mi, but mọ́tò 15 ni wọ́n kó wọlé. Mọ́tò 15 ni wọ́n kó wọlé. Tá a bá ń sọ, àwọn èèyàn máa ń rò pé bóyá à ń ṣeré. Now, ká tó lọ síbẹ̀ yẹn, ṣé ẹ gbọ́ wípé ní Ilé Ifẹ̀, àwọn mùsùlùmí kan wọ́n lọ sí ààfin ọba, wọ́n dẹ̀ dá sẹ̀ríà fáwọn tó bá ń bẹ̀? Wọ́n lọ ń ṣòro nínú ìlú, wọ́n ń ṣèṣẹ̀ṣe. Ọwọ́ ni kẹ́nìbọ̀dì má jáde. Àwọn mùsùlùmí náà wọ́n lè ṣe káwọn má gbààwẹ̀, àwọn fẹ́ kírun táwọn. Wọ́n dẹ̀ lọ kírun. Wọ́n ń kírun lọ́wọ́ làwọn olóró káwọn mọ́bẹ̀, wọ́n dẹ̀ bá wọn wí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn mùsùlùmí gbáre tán máa ṣìfọ́ bá o. Ọba ilé ọba lọ́dọ̀rí kọ ààfin ọba. Kẹ́ ẹ lè mọ bí tí atara wa nù dé nílẹ̀ Yorùbá, torí àwọn ẹ̀sìn tí wọ́n mú wá fún wa, ìbá jẹ́ Kristẹni, ìbá jẹ́ ẹ̀sìn Islam. Ẹ wo bí tá a bára wa dé. Ẹ̀sìn tiwa gangan kò nítumọ̀ sí wa mọ́. A sọ pé ẹ̀sìn ìkọ̀sílẹ̀, ẹ̀sìn òrìṣà, a rí bí ẹ̀ṣẹ̀ síra wa. Can you see? Yàtọ̀ sí yẹn, nígbà tá a bá ń sọ wípé ìdí tí mo fi sọ pé mo fẹ́ káwọn ọmọ màmá Onítìrí, àwọn ọmọ occupy, mo fẹ́ kí wọ́n wà very careful níbi tọ́rọ̀ dé ni wípé Nàìjíríà lélẹ́yìí o, kò sí nǹkan tó ń jẹ́ peaceful protest ní Nàìjíríà o.
Kò sí nǹkan tó jọ.
Ok, ẹ̀yin believe nínú peace protest?
Ifun àwọn babaláku wa tí wọ́n ti wà káwọn bàbá bàbá tí wa kó tó wà again. Nípa fún yín, wọ́n lè sọ pé àwọn lọ sógun àdá lásán láwọn àdákẹ́. Kò sọ́lọ́dẹ, kò sọ́lọ́dẹ jagunjagun tó ń jagun tí kò ń lò bọ̀n.
Títí kan Ààrẹ Ọ̀nà Kakanfò
àwọn irú ẹ̀ ti wà.
Ẹ̀yin tún ti dé pẹ̀lú ọ̀rọ̀ ńláńlá nìyẹn. Èmi kọ́ mo sọ o, ẹ̀yin náà ṣà ń gbọ́.
Àwọn náà mọ̀ pé òdodo ọ̀rọ̀ ni
Wọ́n náà ń ṣe peaceful protest ní Abasa. Wọ́n bẹ̀rẹ̀ níjọ́ kìíní, wọ́n nígbà tó máa dijọ́ kejì, àwọn aráabí dá wọn lóhùn.
Àwọn olólùkọ́ yóò jà sí wọn padà tó yìnbọn fún wọn.
Ah, ó dàbí pé àwọn federal ni o.
Federal?
Ọlọ́run.
Ṣé àwọn federal yọjú pàwọn làwọn ṣe nǹkan yìí?
Ah, ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì tí gbogbo èèyàn ti rí. Tìbọn tìbọn wọ́n yìn wọ́n bí ẹni máa kú. Àwọn mẹ́fà ló ti balẹ̀.
Ó yá, process tá a fẹ́ ṣe ń sìn, àwọn la fẹ́ fèsì.
Ẹ má ti lọ síbẹ̀ yẹn.
Ìbéèrè lájọ ń bira wa.
Ẹ ti ń jẹ́ kó máa hot jù bẹ́ẹ̀ yẹn. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ kí a tó lọ sí gbogbo ibi tá à ń lọ yẹn náà, ẹ jẹ́ ká kọ́kọ́, a gbọ́dọ̀ ṣe wa níyè o. Peaceful protest kẹ̀?
Nílẹ̀ Yorùbá.
Ẹ jáde fún wa jẹ́ o.
Ṣé nílẹ̀ Yorùbá yìí?
Àwa oníǹkan dé o.
Nílẹ̀ Yorùbá yìí.
Ah.
Ọmọ tó bá jẹ́ kó ní jẹ́ ẹni kóun jáde wò fún ọba ní fi ṣe súyà.
Mi ò bá wọn tẹ sọ.
Ọ̀rọ̀ jẹ́ òsì náà, ọ̀rọ̀ Nàìjíríà rárá rárá.
Ọ̀rọ̀ ti gba planning.
Jẹ́ kẹ̀ àbí nǹkan tó ń sọ gangan kájọ ṣe fúnra wa gangan ni.
Ẹni bá ti mọ̀ pé òun ò lérè ṣe, kó má lọ sódò.
Kó má lọ rárá.
Ok, now.
Ọ̀dọ̀ tó lọ sí gbó tí kìnìún bá pàdé ẹ̀ ńkọ́?
Ah, ọ̀rọ̀ ló ń bọ̀ yẹn o.
Kó ní dúdú jù bẹ́ẹ̀ lọ ó, ah.
Mo fẹ́ kárí nǹkan kan lénìí, mo fẹ́ kárí nǹkan kan lénìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo fẹ́ kárí nǹkan kan lénìí. A máa ṣíra wa níyè. Ló jẹ́ ń béèrè lọ́wọ́ Ògo Adúláwọ̀ lánàá wípé ẹ tiẹ̀ ní sùúrù, ẹ dúró. Protest tí mo kí n mà Yétí Queen, ẹ kújọ́ mẹ́ta mà. Protest àbí kí ló ń pè tá a fẹ́ ṣe interim tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe máa rọrùn ní Nàìjíríà ìṣá? So but mi ò ní fẹ́ kó dàbí ẹni pé bóyá à ń pète nǹkan tí kò dáa. Kò yé yín, ó ti yé àwọn lọ́gbọ́n. Mi ò ní fẹ́ kó dàbí ẹni pé à ń bá wọn àwọn màjèṣí, à ń bá wọn ronú bákan náà. Ṣe rí, kéèyàn tó sọ pé òun fẹ́ gbé ìgbésẹ̀ nǹkan, òwe tí mo tún fẹ́ pa nìyẹn o. Kéèyàn tó sọ pé òun fẹ́ gbé ìgbésẹ̀ nǹkan, èèyàn gbọ́dọ̀ ti kọ́kọ́ ní insider. Gbogbo olè tó bá lọ jà, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀, tí wọn ò bá ti ṣẹ́gun bọ̀, wọn ò ní insider kó tó lọ sójú ogun.
Bẹ́ẹ̀ni, ta ló fẹ́ fún ọmọ náà?
But ok, even kẹ́ kó yàn wá, ok, ẹ wọ àwọn tó lọ sí Abárẹ́, tọkógun lọ sábárẹ́, obìnrin kan ló jáde sí wọn pé gbogbo ìlú, ẹ lọ sùn, ẹ má worry, ẹ fèmí àti wọn lẹ̀. Obìnrin yẹn dẹ̀ ṣe nǹkan kan sọ́nà, wọ́n ń bọ̀, wọn ò rí ìlú mọ́. Bàtọ́ dẹnu bodè, wọn ò rí ìlú mọ́. Mo sọ fún wa, ó láwọn àdúrà tá a máa ń gbà lọ́sàn-án, ó ní tá a kì í gbà lọ́sàn-án, ó ní àdúrà tá a máa ń gbà lóru tí a ò kì í wọ bàtà, ó ní orúkọ màlíkà tá a máa ń pè tí wọn ò gbọdọ̀ pè lọ́sàn-án, tó bá dẹ̀ máa pè, kò gbọdọ̀ bá aṣọ lára ẹ̀. Ìmíì wà tó bá máa pè, tùràrí gbọ́dọ̀ ti dunnú lẹ̀, éfín gbọ́dọ̀ ti gbanú yàrá ẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní pè. Ṣe rí, tí ò bá tó àsìkò oorun, mùsùlùmí kì í kírun. Ẹ gbọ́ dáadáa, àsìkò ara la máa ń búra. Ìgbà tó bá yẹ kó ṣe nǹkan, tó bá ti ṣe, tásìkò yẹn bá ti kọjá, ẹ̀ ó lọ nìyẹn. Ewu ló dẹ̀kù, ewu ò ní wú wá o. Ṣe rí, mo appreciate gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ nílùú òyìnbó, I appreciate yín o. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó ń tara wípé ilẹ̀ wa ní liberation, a nílò liberation, a fẹ́ gbára wa. Ṣùgbọ́n ilẹ̀ yín tí ó need liberation yẹn, ẹni mélòó lẹ mọ̀ níbẹ̀ tó mọ̀ yín? Ẹni mélòó lẹ dìjọ́ ń sọ̀rọ̀? Ẹni mélòó ṣẹ̀dẹ̀ ṣọ́ wípé wọ́n kájú òṣùwọ̀n? Ìyẹn lèmi wà after. Tó bá ti wà, no problem. Ni mo ṣe ń béèrè lọ́wọ́ Ògo Adúláwọ̀ lánàá wípé àwọn interim or no interim yìí, àwọn wo gangan ni security force tó fẹ́ bá wọn rìn? Torí kò sí nǹkan tó ń jẹ́ peaceful protest ní Nàìjíríà.
Àwọn náà mọ̀.
Èmi àti àǹtí Yétúndé la jọ ń sọ̀rọ̀ ọjọ́ kan lọ́ní, what is coming is revolution. Àǹtí yẹn wà lóde tábàgbé wọn wọlé sí ọmọ close program ilé nìyẹn. So ó dẹ̀ láwọn nǹkan tí èmi sì fẹ́ kọ́kọ́ sọ náà. Ahẹ́n. So ohun tí mo fẹ́ mú jáde òun ni pé kí ni o, kò sí nǹkan tó ń jẹ́ peaceful protest tó bá ti di pé ẹ fẹ́ gba ẹ̀tọ́ nílẹ̀ Nàìjíríà tá a wà yìí, tẹ́ ò bá ti múra pé ẹ má ti jáde. Now, ẹ ò gbà yẹn tí mo ń pariwo pé bàbá Ìgbòho, mo fẹ́ràn yín o, ṣùgbọ́n ta lẹni tó fẹ́ pa Ìgbòho? Ńgbà yẹn tó lọ́ fẹ́ pa Ìgbòho, èmi wá jáde fún program yẹn, mo ní ta lẹni tó fẹ́ pa Ìgbòho? Mo ní ṣé mi ni àbí wọ, àbáwọn government, àbáwọn olóṣèlú? Mo ní kì í ṣe olóṣèlú o, kì í ṣe government o, láàrin èmi àti ẹ ló wà. Ẹ̀yin tẹ̀ ń pariwo, tẹ máa dé, ẹ máa dé rally tàbí rally, the next thing tẹ máa pariwo ní Ìgbòho, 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 Ìgbòho. Mo sọ̀rọ̀ yẹn náà, àwọn tó ń follow mi 2-3 years ago, wọ́n mọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ pa nìyẹn o, bí eré bí àwàdà, àfìgbà tó ṣe. Ṣùgbọ́n lọ́hùn wá ẹni tó lọ́hùn bá padà rí, kò sẹ́ni tó lè pa láyé. Mo wá gbọ́ program kan lé ní, bá mi play, wá bá mi play program bàbá yẹn, bàbá òòṣà yẹn, bàbá tó máa ń jẹ́ ṣégé ìyà. Wọn láwọn táwọn á jẹ́ ṣégé ìyà, orúkọ tí wọ́n nìyẹn. Ó dà pé mo ti rí. Ẹ jọ, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ program yìí náà kí n tó tẹ̀síwájú. Ẹnìkan ló ń fún bàbá Májàsọ́lá ní wọ́n ní a sì máa dọ́dọ̀ sister wa náà, àǹtí Tóyìn Àǹtí yẹn náà sọ àwọn ọ̀rọ̀ kan, màá rí lè fi program wọn lẹ̀ fún bíi 10 minutes. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó sọ, nǹkan tá àǹtí sọ for the first time. Ah, Àǹtí Tóyìn, mo ti máa ń gbọ́ program yín, ṣùgbọ́n this one tẹ́ ṣe, I have to make a comment. You really tried. Mo appreciate. Àǹtí yẹn máa ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe all the time, lecture lórí ìṣẹ̀ṣe. Mi ò sọ̀rọ̀ lórí program wọn rí, mi ìdẹ̀rù pọ́n sọ̀rọ̀ mi ju ẹ̀kan lọ rí, ọkàn ìyàbọ̀rọ̀ mi yẹn náà ni. Ṣùgbọ́n I have to tell you lẹ́ni wípé iṣẹ́ lẹ̀ ń ṣe. Àǹtí Tóyìn, kudos to you. Ìtẹ́ sọ yìí, mo gbà fún yín. Ẹ màá fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Àǹtí yẹn ní most of àwọn tó jẹ́ wípé olówó, irú àwọn tó ní Globacom, àwọn tó ní báǹkì, àwọn tó ní hòtẹ́ẹ̀lì káàkiri gbogbo Nàìjíríà, tí ó ń ṣe ilẹ̀ Yorùbá nìkan lọ ní, tí ó ń ṣe ilẹ̀ Ìgbò nìkan lọ ní sí, wọ́n ní wọn ò ní fẹ́ kíkiní ìpín. Wọ́n ní a gbọ́dọ̀ kọ́kọ́ jókòó, ká ní memorandum of understanding pẹ̀lú wọn. Tá ò bá carry wọn along, tá la fẹ́ close ìlú lẹ́ẹ̀kan náà. Ó ní wọ́n á protect interest ara wọn náà, àwọn náà á protect property wọn, àwọn náà á lo higher dimension tó ní gbójú jáde rárá tẹ̀ ní mọ bí tí nǹkan ti ń dún. Wọ́n ní tó bá dẹ̀ jẹ́ pé ká máa búra wa, ká máa búra wa, àbí kí la ṣe sọ níjẹta?
Bẹ́ẹ̀ni.
Pé èbú, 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 ṣé èbú ló kàn?
Ọ̀rọ̀ tó wà ní kò ń sọ̀rọ̀ ìbúra.
Àǹtí yẹn wá sọ̀rọ̀ kan pé tó bá jẹ́ pé ká máa bé èbú, máa bé èbú yìí ni, wọ́n ní àwọn olóríire ọmọ Yorùbá kan wà, pé ara wọn làwọn tó ní Gatwick Airport. Wọ́n ń dárúkọ àwọn airport táwọn ọmọ Yorùbá pọ̀, ọmọ Ìjẹ̀bú gan ẹni yẹn ó ní airport sílùú òyìnbó. Wọ́n ní ẹni tún ní, ó tún ní train. Wọ́n tún dárúkọ ìlú òyìnbó kan tó tún ní train sí níbi tẹ́lẹ̀. Ọlọ́run blessed pọ̀, ọmọ Yorùbá ni. Pé ṣé the way ta fi ń jà yìí, ṣé àwọn tó ní common sense bẹ́ẹ̀ yẹn, àwọn tó smart bẹ́ẹ̀ yẹn, àwọn tó decent bẹ́ẹ̀ yẹn, àwọn tó ti rìnrìn àjò ayé dé level yẹn, ṣé wọ́n dẹ̀ máa fẹ́ join nìṣá? Nǹkan tẹ́ ń ṣe tó yẹ pé àti bú bàbá yín kò jọ yín lójú, nǹkan tẹ́ ń ṣe tó yẹ pé àti bú ya ara yín kò jọ yín lójú, nǹkan tẹ́ ń ṣe tó yẹ pé kò sí bí èèyàn ṣe lè tó láàrin yín, tó bá ti lè join yín báyìí, kò sí nǹkan tẹ́ lè fi wé anytime. Ẹni tó dẹ̀ máa dọ̀tí ẹ yẹn náà, ẹni tó ever expect lọ́ máa gbé sí pé kó dọ̀tí ẹ. Ó ní báwo la ṣe fẹ́ progress? Àǹtí yẹn wá ń sọ àwọn kan, máa jẹ́ kẹ́ ẹ gbọ́ tó bá tásìkò. Ó dàbẹ́ ni pé èmi nìkan ni mo ti ń sọ láti jọ́ ìbọ̀, tó dàbẹ́ ni pé mo ti ń rí àwọn kan tó ń sọ irú ẹ̀ báyìí. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tẹ́nìkan sọ. Bàbá mi ṣégé ìyà fáwọn ọ̀tá mi, wọ́n ránṣẹ́ sí Ìgbòho, wọ́n ránṣẹ́ sí bàbá mi Ìgbòho. Ẹ gbọ́ nǹkan tó sọ, ẹjọ́ mò ń bọ̀.
Ẹgbẹ́ lọ kápá, ẹjẹ́ lọ sọ́ra yìí. Yorùbá gbogbo ẹnu ń dá wáyà. Kódà ẹgbẹ́ lé lóṣù Buhari gan lọ, ojú Tinubu lọ. Ẹ̀yin ìkà, ẹnu ló gbé iná kó mọ̀. Ẹ̀yin dẹ̀ lóhùn. Ó ti jábọ́, ó ti fọ́nká lórí íńtánẹ́ẹ̀tì. Ó wá ní tàbí ṣe wá sí, tàbí ṣe wá sí, tàbí ṣe wá sí báyìí. Báyìí gbogbo ẹni gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀.
Àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ.
Ọ̀rọ̀ tá Màrúfù sọ, ó ti wá sí o.
Jẹ́ kó máa ní kìmọ̀ àti parí ọ̀rọ̀ ẹ.
Ọ̀rọ̀ tá Màrúfù sọ, ó ti wá sí láì tàbí ṣe wá sí.
Onífẹ̀ẹ́ ni o.
Lẹ́yìn tẹ́ sọ̀rọ̀ lọ́la kẹrì mọ́ lọ́rọ̀ tẹ́ mọ́ sọ. Ẹ bá pààyàn.
Ṣẹ́gbọ́n nǹkan sí bàbá yẹn sọ ń bì dáadáa ṣá. Bàbá yẹn ń bá brọ́dà mi, uncle mi Almoruf, ààrẹ Almoruf ló ń bá sọ̀rọ̀ mẹ́rin pé ọ̀rọ̀ tó sọ ó máa padà di wáàsí, pé ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá ti wà lókè bẹ́ẹ̀ yẹn, kó máa ṣọ́ra ò, pé torí pé ọ̀rọ̀ tẹ́ bá sọ làwọn èèyàn fẹ́ mú. And that brother, it doesn't mean any harm. Bàbá yẹn náà sọ pé àwọn sọ wípé ẹnu gbé wọn ni, pé bóyá wọn ò mọ bó ṣe lè ṣàkájúwe ọ̀rọ̀ lọ́ fi lòdì level yẹn, pé but ibi tọ́rọ̀ yẹn lọ ó lágbára débi pé tí bàbá Ìgbòho Májàsọ́lá tó bá like ara wọn o, pé kó tètè jáde kó tó lè tìjú, kó dẹ̀ sọ pé àwọn sorry fún gbogbo ẹ̀ṣẹ̀ táwọn mọ̀ mọ̀ dá, àtèyí táwọn ò mọ̀ mọ̀ dá, àtèyí tí wọ́n dá sáwọn lọ́rùn. Ṣe rí kíní kan ni pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ Yorùbá, mo ṣàkíyèsí ẹ̀ láàrin wa, ẹni tó bá ti wà lókè kò kí ń fẹ́ gbọ́ kọ́kọ́ rẹ̀ tí òun pé kò kí ń fẹ́ sọ pé sorry. And this language, sorry, it goes a long way. Mo ti sọ fún wa, mo sì máa bá tó bá dé stage tá à ń sọ̀rọ̀ nípa marital, because bí mo tiẹ̀ ṣe jọ́mọ àná tó yìí, mo dúpẹ́ pé mo ti lọ́mọ tó lé ní 20 years. Mo ti ní ọmọ tó lé ní 20 years tí ò sí Nàìjíríà tá a wà yìí, tí mo tí tọ́lọ́run fún mi. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé mo máa ń watch ara mi kí n tó sọ. Ó ní nǹkan tí mo fẹ́ mú jáde tí mo fi sọ̀rọ̀ ọ̀rọ̀ ọlọ́mọdé yìí o, because àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ ṣọ́ ẹ mú.
Wọ́n fẹ́ mọ̀ bóyá nǹkan tó ń sọ yìí ṣé òótọ́ ni, nǹkan tó ń sọ yìí ṣé òótọ́ ni. So ẹni tó bá ní marriage, bó tilẹ̀ kí marriage yẹ kéré tó, gbìyànjú kó wà nínú marriage. Tó bá fẹ́ dá sọ̀rọ̀ ẹni tó ní problem nínú marriage, o ò lè di pastor jọ. Mi lè sọ àwọn ṣọ́ọ̀ṣì fake o, but àwọn ṣọ́ọ̀ṣì ẹgbẹ́jọ dá wọn yẹn, Anglican, African Church, Catholic, àwọn ṣọ́ọ̀ṣì ńlá, àwọn CAC ńlá ńlá, kì í ṣe ẹgbẹ́jọ dá o, kì í ṣe aládàáni o, tó jẹ́ ìjọ ńlá. O ò lè ní láì ṣe pé o níyàwó ńlé. Wà á níyàwó ńlé. O ò níyàwó ńlé, báwo ló fẹ́ mọ wọ́n fẹ́ bóbìnrin dì ní public? Àwọn responsible family men ò ní wá sí ṣọ́ọ̀ṣì ẹ̀ náà. Ṣáṣẹ́wó pastor ló fẹ́ máa ṣe ni. So bẹ́ẹ̀ náà ni tó bá máa dá sọ̀rọ̀ marriage, most of ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí ìjọba landensin tó ronú tó bínú kúrò nílé bàtọ́ dẹ̀ máa sọ, àwọn kan ní ẹ wípé ìyàwó ẹ̀ kó ó gbé ọmọ wa bá láti ta. Àwọn kan ní ọmọ tó ìyàwó ẹ̀ gbé wá bá pé ọmọ mẹ́rin ló kó wá tí kì í ṣọmọ ẹ̀, pé ọmọ tí ìyàwó ẹ̀ tó wá bí fún ó di márùn, ó tún wá lọ gbé ìyá ẹ̀ wálé wá ka mọ́ ìyá ẹ̀ ló wá ń control marriage fún, pé kíní yẹn ló jẹ́ kó ronú títí tó fi fẹ́ lọ pokùnso, tó fi kúrò nílé fúnjọ́ 3 tó rìn kiri. Meanwhile, ìgbà tí bọ̀bọ́ yẹn máa sọ̀rọ̀, ó jẹ́ kó yé wa pé kì í ṣe pé bóyá ìyàwó òun bímọ mẹ́rin o, pé ọmọ méjì ni. Ó dẹ̀ sọ fóun ṣe rí àwọn èèyàn abániwọ̀rọ̀ bá àrídá ló pọ̀ jù. Tẹ́bá dẹ̀ wo most of àwọn èèyàn tó ń criticize ìyàwó bọ̀bọ́ yìí, most of them wọn ò sí nílé ọkọ. I'm not sorry to say o, ẹni tó bá dẹ̀ fẹ́ jáde fún mi lórí ẹ̀, ó lè jáde.
Abọ́lọ́hún bẹ́ẹ̀.
Ẹni tí ò sí nílé ọkọ ṣẹ́rí, mo máa sọ 21 immovable laws of joyful wedlock, of joyful marriage. Ṣẹ́rí, mo fẹ́ sòótọ́ kan fún yín, kò sí ìgbéyàwó yẹn láyé tó dùn, kò dẹ̀ sí ìtó korò. Ìwọ ló máa jẹ́ kí adùn wọnú ìgbéyàwó ẹ̀, ìwọ ló máa plan ẹ̀. Àwọn òfin 21 kan wà, bó ṣe lè kó darúgbó tó tàbí kó kéré tó, tó o bá ti tàpá sí ìgbéyàwó ẹ̀, ó máa láṣeyọrí. Ó lè kan, ó lè dùn, ó lè korò, ṣùgbọ́n máa láṣeyọrí. Ṣùgbọ́n tó bá ti tàpá sí kan nínú 21 yẹn, ìníkọ́ ni mo máa sọ, torí àyàbálẹ̀ lè ta sọ ọ̀rọ̀ bàbá májàsọ́lá ni mo fẹ́ sọ pé ẹni tó bá ní nǹkan ló máa ń jọ lójú. Ẹni tó bá lọ́kàn lé, òun ló máa lóun fẹ́ advice ẹni tí ìyàwó ẹ̀ fẹ́, tí ìgbéyàwó ẹ̀ fẹ́ break, kì í ṣe ẹni tí ò lọ́kàn lé. Mi ò dárúkọ èèyàn bọ̀, mí ọ̀kan bá sọ pé òun ni mo dá.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Ẹni tó bá bà kó fi ṣoṣo kó fi para.
Máa yẹn ni pé ọmọ méjì péré ni ìyàwó òun bí síta tó gbé wá bá òun. Ó lọ́mọ kan tó dẹ̀bí fóun náà, ó lẹ́yẹ, ó ní wọ́n jẹ́ mẹ́ta. Ó ní ìyá ẹ̀ ò dẹ̀ bá wọn gbé. Lédi yẹn wá tún bẹ̀rẹ̀ sí ní sunkún pé ṣé torí òun jáde pọ̀, òun ò rọ́kọ láti jẹta, kí gbogbo ayé bá òun dá sí, táwọn blogger dẹ̀ bá òun dá sí, òun dẹ̀ tí wọ́n ń padà bú báyìí. Bàtà tún gbọ́ sáìdì lédi yẹn sìn, àánú tún ṣèyàn. Láńdẹ̀, ìjọba Làǹdẹ̀ fúnra rẹ̀, ìjọba Làǹdẹ̀ ní láti máa sọ wípé àwọn ọmọ òun àti ìyá ìyàwó òun wọn ò bá òun gbélé, pé kì í ṣe pé bóyá ìyàwó òun kọ́ ọmọ wá frustrate òun mọ́lé, pé àwọn ọmọ tó bí síta o, tó ṣe kí ni o, àwọn ọmọ tó bí síta yẹn, pé wọn ò bá òun gbélé. Báwo la ṣe ń gba ọ̀rọ̀, a ṣe ń di gbọ̀rọ̀ mi dẹlẹ́rù náà? Bá mi gbẹ́rù mi dání, ó dẹ̀ wá gbé dání jẹ́ ní tó lẹ́rù lọ. But àsìkò ń bọ̀ tá a ṣì máa sọ̀rọ̀ débẹ̀. Then ẹ̀yin ìyàwó, ẹ̀ ń láti wà careful. Ẹlòmíì fẹ́ràn ọ̀rẹ́ ọkọ ẹ̀ ju ọkọ ẹ̀ lọ, á dẹ̀ tún máa ṣe hàn. Ẹlòmíì fẹ́ràn ìyá tó bí ju ọkọ ẹ̀ lọ. Ẹlòmíì fẹ́ràn ìyá ọkọ ẹ̀ ju ọkọ ẹ̀ lọ. Ẹlòmíì fẹ́ràn ọmọ ẹ̀ ju ọkọ ẹ̀ lọ. Ẹlòmíì fẹ́ràn oúnjẹ tí ọkọ ẹ̀ ò fẹ́ràn. Àwọn nǹkan kan wà tí ọkọ ò fẹ́ tẹ́lòmíì máa ń like. Tó bá dẹ̀ yẹ pé ọkùnrin tó yẹ pé ó mature ni, ó lè máa wò pé tóun bá lé ẹ̀ dànù, o lè lọ frustrate. Tó bá jẹ́ pé ọkùnrin tó mature, ọkùnrin tí ò bá mature á lé ẹ̀. Tó bá fẹ́ lọ gbógun eku jẹ, lọ gbé jẹ, lọ kú dànù sódò, kò rán ẹṣẹ́. But tó bá jẹ́ pé ọkùnrin tó mature, àánú ẹ máa wà lójú ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ló love ẹ̀, ó lè má lè sọ fún ẹ direct, but tí tàbí kó máa sọ fún ẹ, kó má lè change, kó má lè jẹ́ ọkùnrin, kó má jẹ́ woman beater tó máa fẹ́ lù ẹ́, kó máa gbé sọ́kàn, kó má tó bá ti di pé kíní yẹn ti pọ̀jù tó ń gbé sọ́kàn, ó lè frustrate brain ọkùnrin yẹn. Màá sọ àwọn kankan fún wa tó yẹ pé wo obìnrin tó wà kó fẹ́ ní home, you have to be very careful about it. Àwọn abiyamọ arúgbó wà o, but ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ tó jẹ́ ìyá ìyàwó, most of them ló jẹ́ pé wọn kì í fẹ́ kóbìnrin ọmọ wọn kó pẹ́ lé ọkọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fún wọn, bí kò fẹ́ kó mọ́kọ sábẹ́. And one thing I have to say again about this relationship matter tó wá di mẹ́ta 10 kọ́bọ̀ lẹ́ni, tọ́pọ̀lọpọ̀ tí ẹ fẹ́ níyàwó mọ́, tọ́pọ̀lọpọ̀ gan fẹ́ lọ́kọ mọ́, tígbéyàwó tí ẹjọ́ nǹkan kan lójú ẹlòmíì, òun ló fà á tí gbòòrò fi bàjẹ́ pátápátá. Ẹ máa rọ́ ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ẹ lọ sórí òkè Òṣòdì, ẹ wá bẹ́ẹ̀ bíríjì Òṣòdì, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́.
Ilé ìdíkùn agbọ́n ti lò láti lọ bá.
Ok.
Báyìí tí wọ́n yà.
So ẹ máa rọ́mọ 11 years tó náà máa ṣe ọ̀ráìsà lábẹ́ bridge. Ẹ máa rọ́mọ 17 years tí ò sí lábẹ́ parent mọ́. Àwọn kan pẹ́pẹ́pẹ́ tó máa ń jẹ́ kí ìlú dàrú gangan lélẹ́yìí. Now, coming back to what people say nípa bàbá Májàsọ́lá, òun lẹ gbọ́ yẹn. Mo fẹ́ tún play fún yín, mo fẹ́ tún play fún yín. Ẹni tó bá nírú ẹni ló máa ń mọ iye ẹni. Kí n tó wá sọ́dọ̀ àwọn ọmọ màmá wa, màmá Onítìrí, àwọn occupy section, wípé ìgbésẹ̀ tí àwọn ará wájú àkọ́kọ́ tó ṣe tó fi ṣubú, ẹlẹ́ẹ̀kejì ò gbúdọ̀ gbé. Ẹgbẹ́ lè ná, mò ń bọ̀.
Ẹgbẹ́ lọ fẹ́ pa ẹjẹ́ lọ sọ́ra yín.
Yorùbá
Gbogbo ẹnu já wáyà. Kódà ẹgbẹ́ mi lójú Buhari gan lọ, ojú Tinubu lọ. Ẹ̀yin ìkà, ẹnu ló gbé iná mọ̀. Ẹ̀yin dẹ̀ lóhùn.
Lóòótọ́ Ìgbòho.
Ó ti jábọ́, ó ti fọ́nká lórí íńtánẹ́ẹ̀tì. Ó wá ní tàbí ṣe wá sí tàbí ṣe wá sí tàbí ṣe wá sí báyìí. Bá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀.
Ọgbọ́n máa sọ̀rọ̀.
Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀.
Àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ.
Ọ̀rọ̀ tá a máa rúkú sọ, ó ti wá sí o.
Jẹ́ kó máa ní ìmọ̀ àti parí ọ̀rọ̀ ẹ.
Ọ̀rọ̀ tá a máa rúkú sọ, ó ti wá sí láì tá a fi ṣe wá sí.
Mo nífẹ̀ẹ́ ni o.
Lẹ́yìn tẹ́ sọ̀rọ̀ lọ́la, kẹ́lì máa rọ̀rọ̀ tẹ́ mọ́ sọ.
Àwọn ọmọ ẹ.
Tẹ́ bá pààyàn lé.
Ìyàwó ẹ.
Tẹ́ bá pààyàn lé.
Pátá mo nífẹ̀ẹ́ gbogbo ẹbí ẹ.
Kẹ́lì máa rọ̀rọ̀ tí ó máa jáde.
Mo fẹ́ ká fi ẹ́ ṣà.
Kẹ́lì máa rọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu.
Wọ́n fi ẹ́ ṣe bàbá nínú ẹgbẹ́ arúgbó.
Ìgbòho.
Òfúra Ìgbòho.
Wọ́n ta ẹni o.
Ọmọdé tàgbà ló ń pè ẹ́ lálàgbà. Òfúra.
Wọ́n ta ẹni o.
Yorùbá. Yorùbá.
Wọ́n ta ẹni o.
Ẹ̀tàn. Yorùbá. Ẹ̀rọ ẹ̀tàn.
Tí Yorùbá bá ń gbádùn èèyàn lọ́wọ́, tó bá rí èèyàn lò lọ́wọ́, tó ń lò ẹ́ lọ́wọ́, tó ń gbádùn ẹ̀. Kò sí tán ní fẹ́ wé ìwọ ni. Ìwọ lò ní kúnu. Wọ́n là àìlè sọ̀rọ̀.
Ẹ̀rọ.
Yorùbá.
Ẹ̀rọ lọ̀rọ̀.
Yorùbá láìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú. Oní láti máa sọ̀rọ̀.
Yín mo máa ń gbọ́ sí oyin bọ̀.
Bàbá ti ń gbé ẹ ju tó máa kó ga jùlọ. Wọ́n sọ lọ gbé ẹ sókè ju wọ́n láti sọ̀rọ̀.
Ó jẹnu yín lọ o.
Ẹ má pa mí ẹ̀rẹ̀.
Eléyìí mistake ni o. Ẹ ní láti apologize fún gbogbo àwọn ọmọ Yorùbá.
Mi ò jọba lọ o.
Ẹ ní láti apologize.
Mi ò jòjòyè lọ o.
Àwọn bá wa o, wọn ò wọlé dé gbogbo level tẹ fi ń
Kàrà àwọn Yorùbá o, wọ́n máa ń tàyàn ní o. Wọ́n bá rí nǹkan jẹ láàrin
Ẹ gbọ́, ẹran tàyàn.
Tá lórúkọ èèyàn lò, tá lórúkọ èèyàn lò, tá rí iye èèyàn
Ẹ ṣàánú ìyá rẹ o. Ẹ ṣàánú àwọn ọmọ rẹ o.
Iyì tó wà lára èèyàn.
Ẹ ṣàánú ìyàwó ẹ o. Àwọn olólùfẹ́ rẹ káàkiri ẹ gbòòrò.
Orúkọ èèyàn dára.
Ẹ má tan Ìgbòho pa o.
Kò sí nǹkan náà ní fi ẹwé Sunday máa fura o.
Ẹ má tan Ìgbòho pa, ẹ dákun. Ẹ jọ̀ọ́ gbádùn ayé ẹ. Yorùbá máa tàn yàn ni.
Now, ká wá bọ́ sí ojú iṣẹ́ díẹ̀. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹni tó bá fẹ́ràn ẹni ló máa ń pè ní sàkíyèsí. Ẹni tí ò bá fẹ́ràn ẹni, bó lè ya kó ya ni. Then mò ń gbọ́ àwọn information kan lọ́wọ́lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mò ń gbọ́ àwọn information kan wípé kí àwọn èèyàn kíyèsára, kí àwọn èèyàn kí wọ́n kíyèsára lórí àwọn kan tó máa sọ pé àwọn fẹ́ ṣe census láìpẹ́. Má lo orúkọ òyìnbó mọ́ orúkọ tí wọ́n fi sọ ẹ́ nílé bàbá àtìyá ẹ̀. Wọ́n tó bá ń jẹ́ Abíọ́dún Saheed nsìn, tó wá lọ fi orúkọ tiẹ̀ kún, bóyá bíi tèmi tí mo sọ pé Godwin, tó bá ti lè mú kó dárúkọ Godwin gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ o, tó bá ti lè mú kó dárúkọ Godwin mọ́ Abíọ́dún Saheed, ìtumọ̀ ẹ̀ ní wípé wọ́n lọ bọ́rù ẹni, o kì í ṣe ọmọ Yorùbá, wọn ní kà ẹ̀. Wọ́n láwọn technique tí wọ́n lò lélẹ́yìí tí wọ́n fi sọ wípé Yorùbá ò tó nǹkan kan ní Nàìjíríà. Ìkíní tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí nìyẹn. So láti ní ìlọ́sìn yìí, Olúwaṣẹ́gun Yorùbá ni mo máa lò instead of Godwin. Ìdí tí mo dẹ̀ fi lo Godwin yẹn, torí pé most of foreign people tó bá pàdé mi, tó bá béèrè orúkọ mi, mi ní sẹ̀fẹ̀ máa ní "I can understand your pardon, can you tell me the meaning of Olúwaṣẹ́gun?" No, ni mo ní Godwin. But now ó ti ń jẹ́ kó yọ ayé pé àwọn kan ti ń take àwọn kìíní for granted mọ́ wa lọ́wọ́. So àwọn ewu pẹ́pẹ̀pẹ́ tí a gbọ́dọ̀ kíyèsí nìyẹn. Jẹ́ orúkọ tí bàbá àtìyá ẹ sọ ẹ́ tàbí kó sọra ẹ lórúkọ tó nítumọ̀ sí orúkọ ilẹ̀ Yorùbá, torí very soon, báwọn kan ṣe ń plan interim, Láti gbé àwọn oníkakí wọlé against bàbá Tinubu. Lèmi fi sọ pé irú aáwọ̀ tó léwu kó máa ṣẹlẹ̀ láàrin gbogbo ọmọ Yorùbá àti bàbá Tinubu for now, èmi ò bá ní pé ká ṣì kọ́kọ́ pààyàn tí o káyọ̀ fọwọ́sowọ́pọ̀ jàjà yìí o. Àwọn tí òye ni òye o. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe èṣù tápó sí wọn ò sí Nàìjíríà o. Ó máa kan ará ilé kó tó kan ará oko o. Ó máa kan ará ilé kó tó kan ará òkè òkun o. So kíní yóò kì í ṣe pé ọ̀rọ̀ Ọbásanjọ́ interest àbí Tinubu interest àbí Ibà Gani Adams interest àbí Májàsọ́lá interest àbí Onítìrí interest mọ́ báyìí o. Ó ti di interest gbogbo ọmọ Yorùbá. The reason why we just have to be one. Okay, àwọn UN tí wọ́n wọlé sìn, kí ló wá ṣe? Mi ò mọ̀ bóyá ara ẹni tó lè sọ nǹkan tó wá ṣe. Ta ló sọ fún kó tó dé? Ṣé ìlú wa ti wá di ìlú tí anything can go at any time náà nìyẹn? Àwọn area yìí ni àwọn ibi tá a ti gbà ṣera wa níbi a ti ṣera wa ní jàǹbá gan. Wàláì, yíyí orúkọ padà láì bìkítà. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ èdè nù, a ò value àwọn èdè wa mọ́. These are the things tá a gbọ́dọ̀ kọ́kọ́ wá jáde padà tá a bá fẹ́ kí kinní kó rọ̀ wá lọ́rùn. And it's never too late to start it. Never to do it at all is a big mistake and a big error. Báwo lẹ ṣe máa gbé security tí ò gbédè wá sí ọ̀dọ̀ wa, tẹ máa sọ wípé kádìjọ máa sọ̀rọ̀? Ìkàlẹ̀ ṣe fún wa yẹn. Security tí wàá gbúdọ̀ wà, a gbúdọ̀ value nǹkan tá a ní nílé. A lè sá sẹ́yìn odi kálá value ra wa nílé, kálá value lé. Tá a bá value lé ní àní sá sẹ́yìn odi náà. It's just a pity pé many people tó wà lẹ́yìn odi, wọ́n ti bọ́n ibẹ̀ lọ bí wọn sí, ibẹ̀ làwọn náà bí wọn sí, ibẹ̀ làwọn náà ti ríṣẹ́, tọ́dẹ̀ wà okay, tọ́dẹ̀ ń live fine. But nevertheless, a gbọ́dọ̀ wá bá ṣe máa tún lè wa náà ṣe, torí pé ilé làbọ̀ sí mi oko. Àwọn kan ò kí ń fẹ́ gbọ́ ọ̀rọ̀ nípa culture wa mọ́. Àwọn èèyàn wa, wọn kì í fẹ́ gbọ́ ọ̀rọ̀ nípa heritage wa mọ́. Kò sí bá ṣe fẹ́ jọ find it easy. We just have to tolerate one another. Inú mi ti ẹ̀dùn, mo gbọ́rọ̀ bàbá kan lé ní bàbá lẹ́gbàá. Mo gbọ́rọ̀ bàbá lẹ́gbàá lé ní, inú mi dùn gan wípé ibi tọ́rọ̀ yìí dé yìí, kò bá dáa ká tolerate màmá Onítìrí. Àìdá ó gbòòtọ́ dání, àìdá ó gbérọ́ dání. Bàbá yẹn sọ àwọn point mẹ́ta kan. Àsìkò yìí kọ́ ni mo máa sọ. Mo pray pé kí voice note wọn yẹn kó dọ̀dọ̀ gbogbo wa, ká gbọ́ nǹkan tó sọ. So ibi tí a bára wa dé òun la wà yìí. Mo dẹ̀ fẹ́ gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ ká gbọ́ kinní kan kí n tó play voice àǹtí Tóyìn fún wa. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ wa. Ǹjẹ́ ẹ mọ orúkọ tí wọ́n máa sọ ìran Yorùbá àti gbogbo ẹni tó pe Yorùbá Nation tí ìrìn àjò ìgbòkègbodò yìí tó bá fail, tí ò bá work, tó bá dojúrú? Ǹjẹ́ mọ orúkọ tó máa pe, tó máa tag, tó máa title movement tẹ́ gbé kalẹ̀ ṣá? Ǹjẹ́ mọ orúkọ tó máa pè? Tó bá lọ jẹ́ wípé ibi tá a sọ dé yìí náà, ibi tá a bá dé yìí náà ló mọ sí, ibi tí gbogbo èèyàn dákẹ́ sí náà ló mọ sí, ni mo ṣe ní why tí gbogbo èèyàn fi dákẹ́ nírú àsìkò tá a wà yìí? Why tí irú àwọn bàbá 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 ṣe dákẹ́ nírú àsìkò tá a wà yìí? Tó bá jẹ́ pé nǹkan tó ń gbé bọ̀ ó jẹ́ original ni mo yín sọ pé màmá tó dẹ̀ ṣe ń sọ pé àwọn sì ní document yìí, why tá a ṣe sọ pé kó gbẹnu ẹ̀ sọ̀hún, kó gbẹnu dákẹ́ nírú àsìkò tá a wà yìí? Why tí a ò ṣe gba ìmọ̀ ara wa home and abroad, ká dẹ̀ fi mọ̀ ṣọ̀kan? Ṣé torí nǹkan tá fẹ́ jẹ, tá fẹ́ mu, tá máa ṣú dànù lọ́la, tá dẹ̀ máa dìde, tá tún máa ṣe míì nínú ayé yìí, tá dẹ̀ máa lògbà wa pé láyé tọ́lọ́tọ̀ lọ́jọ́ ẹni ọ̀tọ̀ lọ́jọ́ lọ́jọ́ ọjọ́ lọ́jọ́ ìgbà onígbà, káwọn má ṣe bá wọn lò. Tá bá dẹ̀ ti lògbà wa pé láyé, tá máa tẹ̀síwájú lọ síbi tá fẹ́ lọ. So ohun tí mo fẹ́ mú jáde òun ni pé we have to be very careful with what is going on now. Tẹ́ bá dẹ̀ mọ̀ wípé yes, ẹ nìkan ṣe mọ́ ìtẹ́fí máa distract wa pẹ̀lú ọ̀rọ̀ ìjà, pẹ̀lú ọ̀rọ̀ èébú, pẹ̀lú ọ̀rọ̀ ogun àtọ̀tẹ̀ yàrá ń díẹ̀, pé ká lè gbàgbé nǹkan tá à ń bá bọ̀, ẹ kúkú ẹ cancel gbogbo ẹ̀, kẹ́dẹ̀ ẹ kó ní kálukú mọ̀ pé kí ni o. Ẹni tó bá fẹ́ di politician, kó lọ di politician o. Ẹni tó bá fẹ́ di ọmọ ìlú ẹ̀, kó lọ di ìlú ẹ̀ mú o. A ò ṣe nǹkan kan mọ́ tó ń jẹ́ Yorùbá Nation. Kẹ́ jẹ́ kó gun omi, because kìíní ti cause a lot of havoc. I can never deny my fatherland. I can never deny my motherland. Come what may. Bó deny yẹn náà, nǹkan tó máa ṣẹlẹ̀ máa padà ṣẹlẹ̀ sí ẹ náà ni. Bó dẹ̀ deny yẹn náà, ìyẹn ò sọ pé kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹ.
But it's better you prepared than never. Mo fẹ́ sáré play voice Àǹtí Tóyìn náà kí n tó tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ play voice Àǹtí Tóyìn. Mo fẹ́ play voice Àǹtí Tóyìn. Mo fẹ́ kẹ́ gbọ́ àwọn nǹkan kan. Mo ń bọ̀. Ṣé òun pín hotspot yẹn pẹ̀lú anybody? Mo fẹ́ kẹ́ gbọ́ àwọn nǹkan kan. Bóyá màá padà play kinní yẹn, ó dàbẹ̀ ni pé.
Ìyàwó mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀.
Wàá connect kinní mọ́.
Ilẹ̀ káàrọ̀ àjíire.
Wàá connect kinní mọ́.
Làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀ yẹ làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa. Ẹ rí àkọlé.
Lé tó dorí kodò bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ láàárọ̀ ní ṣókí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ó ti wà ń bẹ̀ nìyẹn. Mo fẹ́ play ohun àǹtí yẹn. Àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n sọ tó jẹ́ pé, ṣé ó ti wà ń bẹ̀, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ yẹn ó yẹ kí gbogbo ọmọ Yorùbá gbọ́.
Mo kí ẹni tó bá wo ètò mi o, mo ti wà on live. Mo kí ẹni tó bá wo ètò yìí, mo kí ẹni tó bá padà wò ó. Mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ ní ilẹ̀ káàrọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀ yẹ ẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa. Ẹ rí ẹ̀làbọ̀ yẹ ẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa. Ẹ rí àkọlé ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ láàárọ̀ yìí ní ṣókí. Yorùbá Nation àgbẹ̀jì.
Àǹtí yẹn sọ àwọn ọ̀rọ̀ tó nítumọ̀.
Ẹ rí pé nǹkan tá fi àkọlé ẹ̀ nìyẹn. So kí ló ṣẹlẹ̀ ní pé mo ní àwọn experience kan ní orí ní online. Ẹ má bínú. Ah. Mo ní àwọn experience kan online ní online lẹ́nujọ́ mẹ́ta and I felt so embarrassed. Ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀ gbogbo ilé. Ẹ má bínú tí n bá lè acknowledge àwọn èèyàn tó wọlé sìn just because I don't want to lose any speech and I just ojúmọ́ ire fún gbogbo yín. Bàbá mi, ẹ káàbọ̀. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé mo wà lórí àwọn group kan, àwa ń sọ̀rọ̀ nípa òmìnira.
Àmọ́ òrèǹtẹ̀, you are welcome.
And I said something. Òmìnira àwa ọmọ Oòduà is very important and lágbára Olódùmarè, Nigeria is a contraption tí gbogbo wa mọ̀, tí a dẹ̀ máa kúrò ńbẹ̀, tó yẹ pé definitely a máa kúrò. But tá a bá máa kúrò ní Nàìjíríà, kò ń ṣe bá ṣe ń sọ pa ṣe fẹ́ kúrò yìí la ṣe máa kúrò, torí pé àwa náà, bó tiẹ̀ jẹ́ pé àmọ̀gbà tí wọ́n gba, tí àmọ̀gbà tí àwọn bàbá Awólọ́wọ̀ tó ń gba òmìnira and independence bàbá Awólọ́wọ̀, ẹ lè fi wé Yorùbá Nation, because that was independent táwọn bàbá Awólọ́wọ̀ gbà kò yàtọ̀ sí. Ẹjọ́, ẹ bá wa ṣe àìjọ ẹ kò mi ò rí báwọn èèyàn bá mi ṣe, ẹnìkan péré ló ṣiṣẹ́.
Wọ́n ti ń ṣe à, wọ́n ti ń ṣe à, wọ́n ti ṣe àdọ́dọ̀ wa, àwọn náà ti bá ń ṣe àwọn.
Independent táwọn bàbá Awólọ́wọ̀ gbàǹgbà yìí kò yàtọ̀ sí American independence. So lẹ́wọ̀n máa fi nǹkan wéra. Stop comparing things that does not look alike. Independent Awólọ́wọ̀ táwọn Awólọ́wọ̀ fight fún kò yàtọ̀ sí Nigeria independent, kò yàtọ̀ sí American independent. And American independence, àwọn òyìnbó ló lọ dé American lẹ̀. They went there, wọ́n conquer àwọn onílùú and they started a new nation there. So and àwọn ọmọ wọn, àwọn ló ń control. So àwọn ọmọ wọn later now call for their own independence, which they fought for, and they now, America now become a nation with different states, which Nigeria became nation with different states as well, bó tiẹ̀ jẹ́ pé regional ló kọ́kọ́ kó wá sí. So we also became nation with different states now. So and it was a regional government, now a state. And now a fẹ́ kúrò, we want to live, we want to be on our own.
Realize pé it's a contraption which there is a document, it has been signed that if tá bá ti pé 100 years tá a lè bára wa ṣe, then we can break. So ó wà nínú òfin Naija pé self determination is ó wà allowed, right? Okay, now à ń ṣe self determination, we want to live, but same way mo máa ń fi kíní kan compare, and people will say, "Don't compare it, don't compare it, don't compare." Nǹkan tó bá jọra lè máa fi wéra wọn. Reason ni pé gbogbo wa la rí story, a rí ti Brexit tó ṣẹlẹ̀. And now, ńgbà tí mo lọ ṣe more research lórí Brexit, mo realize pé Brexit fúnra rẹ̀, Brexit ti wà, kò sí ẹ̀ ń ṣe Nigel Farage, òun ló bẹ̀rẹ̀ Brexit ní 1990. Kò ń ṣe ìgbà tí David Cameron tó jẹ́ prime minister tó gbé, ìgbà yẹn ló tó bọ̀ sí. Wọ́n ṣe referendum ní 1994, kò lọ. Wọ́n try láti ṣe ń gbà yẹn, bọ̀ ẹ rí pé ìgbà tí àwọn tó dìlú mú tí wọ́n dá sí Brexit, ẹ rí pé láàrin ìgbà tí David Cameron tó gbé tó gbà, láàrin ọdún 5 sí tígbà tí David Cameron gbà, ẹ rí pé Brexit bọ́ sí. Ẹ rí pé at the end of the day, prime minister ló gbé àwọn UK kúrò ní Brexit. So same way náà pẹ̀lú Yorùbá Nation. Yorùbá Nation, a fẹ́ kúrò. Ẹ jẹ́ kí n fún wa ní àkàwé kan nínú Bible. Ṣé àwọn pé gbogbo wa, Bible la believe. Àwọn ọmọ Israel tá a máa fi ń ṣe comparison, mo máa ń sọ pé tàn wa ò jọra o, but ẹ bá tiẹ̀ dé ká mú ńgbà tán náà ti wà ní Egypt, until ìgbà tí Moses tó jẹ́ Israelite tó gbé ní palace Pharaoh, òun ló lè save wọn because òun ló ń gbé níbẹ̀ yẹn. So secret tó mọ̀, ẹ lọ ka Book of Acts of Apostles, wọ́n ní Moses was taught in Egyptian wisdom. So secret àwọn Egyptian tó ní, òun ló fi mú àwọn èèyàn kúrò ní Egypt, ló fi kó wọn kúrò ní Egypt. So tá bá ní a fẹ́ gba nation, nation ò kì í ṣe, kò ń ṣàdúgbò. Àdúgbò lèèyàn kan lè ní àdúgbò ń sìn. Tó bá ní owó, o lè gba street. If you have money, o lè gba street, o lè gba street ìyẹn tó bá ní owó ẹ lọ́wọ́. So street yẹn á dẹ̀ máa jẹ́ orúkọ ẹ̀, ó yàtọ̀. But we are talking of even state ní Nàìjíríà ń sìn, kákan ní pé a fẹ́ dá state ńlẹ̀, tí ò bá bá legal, tí ò bá bá legal kìíní lọ, state yẹn ò ní lè ṣeé ṣe. Ó kẹ́ wo ìgbà tí aṣáájú fi create 28, ṣé 28 local government, tó fi create more local government l'Ékòó, tí federal government ò approve ẹ̀, that local government became a local council.
Àwọn ọ̀rọ̀ tí ìyá wa yìí ń sọ yìí, ẹ jọ̀ọ́, ṣé à ń fọkàn bá lọ?
No allocation was given to that local government, so wọ́n láti máa ṣíà owó other local government láti máa fi run àwọn local government yẹn. But àwọn Kano tí wọ́n dá mọ́ local government, tí wọ́n wà approve pé they are now federal government local government, gbogbo chairman tó wà bẹ́ẹ̀ ló ń gba owó allocation. They were here, they wọ́n gba direct allocation local government every month.
Wọ́n ti tako ti bàbá Tinubu gbà yẹn.
But Lagos State tó dá local council ńlẹ̀, tó dá local government ńlẹ̀, tí federal government ò recognize, tó wá sọ wọ́n ní local council.
Bàbá Tinubu dẹ̀ mọ́mọ́ fi ẹ́ sákun wọn ni torí nǹkan táwọn ń ṣe ni bàbá Tinubu náà tó ṣe fún wọn.
They were not taking anything. So ẹ jẹ́ ká máa fi nǹkan tó bá jọra ká máa fi wé ara wa.
Ẹ kí bàbá yẹn mọ tó ń ṣe.
So same way náà ni ọ̀rọ̀ Yorùbá Nation tó jẹ́ pé Yorùbá Nation internet declaration is total rubbish nonsense.
Àwọn náà dẹ̀ mọ tó ń ṣe. Àwọn kan wà tá a gbọ́dọ̀ kíyèsí.
Yorùbá Nation declaration on internet is total rubbish and nonsense. The reason is that
Àǹtí yóò bu wa o, wọn ò bu ẹnikẹ́ni o.
when I said it in a group, màmá kan sọ fún mi pé ah, tèmi mo kúkú sọ yẹn, Ọlọ́run wà fáwọn, Ọlọ́run máa jà fáwọn, àwọn ọlọ́lọ́run, àwọn ṣe kinní kan.
Ẹ jẹ́ àfarabalẹ̀ ká gbọ́ wọn dáadáa o. Ẹ jọ̀ọ́.
There was a time mo bá àgbàlagbà kan sọ̀rọ̀, so mo dẹ̀ sọ fún wọn pé ah, ọdún ti pẹ́ o, bí last year, pé Yorùbá Nation wa yìí tá là ń ṣe yìí, àwọn èèyàn ẹlẹ́fẹ́ gba Yorùbá Nation, right? Ní Nàìjíríà lénìí, àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé Ọlọ́run ti gbé lọ́wọ́ sókè, wọ́n pọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ note bí yìí o.
Tó jẹ́ pé inú iṣẹ́ òwò tí wọ́n ń ṣe, they are successful and they have business all over the country. Wọ́n ní nílẹ̀ Ìgbò, wọ́n nílẹ̀ Haúsá, wọ́n ní ní gbogbo, wọ́n ní ní everywhere. These people, tẹ́ bá lè fẹ́ gba Yorùbá nation, you have to carry them along as well. Ẹ máa carry, because àwọn náà máa protect interest wọn. Tí mo bá ní ilé iṣẹ́ ẹ̀sìn bíi irú Mike Adenuga tó ní Globacom all over, ṣé mi ní protect interest mi, ní protect iṣẹ́ mi? Ṣé mi ní protect? I won't I protect my work? No, that's the answer question I'm asking. If you are Mike Adenuga, no, a máa sọ pé wọ́n á ní pé tó bá fẹ́ gúnyàn lọ́bẹ̀, kọ́kọ́ fi gúnra ẹ̀ wò. Tó bá jẹ́ Mike Adenuga nìyẹn tó nílé iṣẹ́ all over jìnnà, all over Nigeria, are you not going to protect your own interest? Are you not going to protect your business?
Wọ́n á kàn déédéé lé ẹ jáde, wàá dẹ̀ gbà.
Tó bá jẹ́ wọ́n ní Jimoh Ibrahim, are you not going to protect your business?
Wọ́n á kàn déédéé ní kó calm down, wàá dẹ̀ calm down.
Tó bá jẹ́ ìwọ ni Jimoh Ibrahim, are you not going to protect your business? Tó bá jẹ́ ìwọ ni Alákìjà, are you not going to protect your business? Tó bá jẹ́ ìwọ ni Ọba Toy, are you not going to protect your business? And many more.
Ṣé ń gbọ́rọ̀?
Irú àwọn baba Fẹ́mi Fálànà tó ní chamber all over Nigeria, SAN ni wọ́n, are you not going to protect your business?
Hmm.
So this is a thing that we have to sit down on a round table and discuss. Àwọn past politicians wa, ó ti ní dividend tí Nigeria government ń fún wọn tó jẹ́ pé tó bá support wa, tí wọ́n bá fún wa, tí a bá pè wọ́n, kí gbogbo àjọ jókòó sí round table kájọ support. Kò sí èèyàn tí ò selfish o. There is no human being who is not selfish. We only lie. You think about yourself first before any other person. Ẹ má máa jẹ́ ká máa tanra wa jẹ. Your first, yourself first before any other person. Ṣé tẹ́bi bá ń pa ẹ́ sìn, tó bá ní oúnjẹ tó fẹ́ jẹ, you have your last food, èèyàn kan wá lébi ń pa òun, ṣé wàá o ò dẹ̀ ní hope ibi tó máa ti róúnjẹ míì, ṣé wàá wá gbé oúnjẹ ẹ fẹ́ lòmíì? Ọ̀pọ̀ o ti ṣiṣẹ́, o ti ṣiṣẹ́, o ti ṣiṣẹ́, o ti ṣiṣẹ́, you will allow that thing to be forfeit. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn ọba wa, they are puppets. Majority of them are puppets. I'm sorry to use this reason tó fi jẹ́ puppets ni pé wọn ò ní agbára.
I'm sorry to let that language
They have àwọn fúnra wọn ni wọ́n gbé oúnjẹ alẹ́ wọn fọlọ́gbò jẹ in that area.
come out from my program. Ibi area títí tó láwọn ọba dé yẹn, ẹ jọ, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ̀ gbogbo orí adé, títí kan àwọn baálẹ̀ tí wọ́n ń gbọ́ statement tí wọ́n lò yẹn. Àwọn náà ti sọ pé àwọn sorry o. Ẹ jọ, ẹ bá gba apology wọn.
Wash And government ló wà ní in charge.
Ẹ jọ, ẹ bá wa gba apology wọn. Mo fi Ọlọ́run bẹ̀ wá. Ẹ kò sí bí ọmọdé ò ṣe ní tami ságbà lára, àgbà ní kò jọ kó má làgò mọ́lẹ̀. Ẹ jọ, ẹ má bá wa fọkàn bá kínní ìlọ́bọ̀ ṣe ń sọ. Ẹ torí Ọlọ́run, ẹ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ní pàpà lélẹ́yìí. Ẹ jọ, ẹni tó bá tabà, àwọn kan ní kó lọ túnbẹ̀ ṣe. Mi ò ní kó déédéé ní kó lọ túnbẹ̀ ṣe, màá kọ́ ní kó má bínú, ṣùgbọ́n kó yẹra ẹ̀ wò, kó dẹ̀ yẹ agbègbè ibi tó dúró sí, kó yẹ̀ wò, torí kàdàbà túnra mú, odò a máa gbárèrè.
El-Rufai, ṣóun lọ́ba ń gba ọba north tó yájú sí governor, ṣèbójú wa ni wọ́n ṣe.
El-Rufai Sanusi lẹ fẹ́ sọ, kì í ṣe El-Rufai, tí n bá ṣe mistake o. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ gbọ́.
Wa ni wọ́n ṣe yọ dànù, wọ́n yọ bí jìgá ni wọ́n yọ dànù. Àwọn ìjọba yìí, in this government, òṣèlú ó gbé agbára fún ọba, ìjọba ní àwọn ará ìlú lórí ọba. So ọba tó bá ní interest gan, tó ò like nǹkan tó ń ṣẹlẹ̀, kò láyà àti sọ̀rọ̀. Inú ẹ̀, wọ́n ní ọ̀rọ̀ hùhùn, inú ẹlẹ́dẹ̀ ló ń gbé.
Inú ẹlẹ́dẹ̀ ló ń gbé.
He is going to be ẹnìyẹn, inú ẹ̀ ló máa wà, kò ní lè sọ. Tó bá tiẹ̀ wá ń ṣe tiwa, ó máa máa ṣe lẹ́yìn ni.
Ṣe gbọ́ point tí àǹtí sọ ń bì? Ẹ jọ̀ọ́, ẹ má jà kó ọ̀rọ̀ àǹtí ìdànù. Ẹ̀yin tẹ́ máa ní ọba kan ò join wá, ìjòyè kan ò ṣe tiwa, àwọn olówó kan, ẹnìkan tiẹ̀ níṣẹ́ ló yẹ kó kó wọn jọ, kó ṣe kinní kan fún wọn, kó pè wọ́n fún pàdé, kó yí mọ́ wọn lọ́wọ́ kinní kan. Ta ló ṣe mọ̀ bóyá ìdajì rìn tẹ́yìn gan rìn làwọn èèyàn yìí gan rìn lórí kí Yorùbá lè liberate? Mo sọ fún wa pé lánàá, màmá kan jẹ́ kó yé mi pé over 35 years ni wọ́n ti ń ṣe Yorùbá community láwọn òkè òkun káàkiri. Wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ pa Yorùbá rẹ́ ni.
Ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà. Àwọn tó mọ iye Yorùbá ju Yorùbá lọ, àwọn ló ń bá wa fà á, ṣùgbọ́n Ọlọ́run máa gbé wa ga jù wọ́n lọ. So Yorùbá nation is not just today, but it's a pity some people hijack it some few years back and now they almost mess it up than where it was coming from, but the Lord shall see us through. Ẹ tẹ̀síwájú sí ìsáná. Ọ̀pọ̀lọpọ̀, ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ti Yorùbá nation, ṣùgbọ́n tí wọn ò lè gbé sójú. Àwa ń bá wọn dọ̀tà. Ṣé ń gbọ́? À ń bá wọn dọ̀tà. Ẹ wọ ọdún tí mo ti ń pariwo, ẹ stop ṣe bẹ́ẹ̀ lórí àwọn lọ́balọ́ba, lórí àwọn pásítọ̀, lórí àwọn kinní kan. Ẹ stop láti máa bá wọn jà, láti máa gbé ṣe. Ẹ wọ ọdún tí mo ti ń sọ, òun là ń ṣètò yìí náà tún sọ yìí o.
Kò ní lè wá sí public láti wá sọ pé, ah, nǹkan tẹ́ ń ṣe ò dáa, nǹkan tẹ́ ń ṣe ò dáa, nǹkan tẹ́ ń ṣe ò dáa, but àwọn máa bú gbogbo wọn pé, ah, wọn ò dá sí, wọn ò dá sí, wọn ò dá sí. Ọba Tẹ́jú Oṣó man, that young man tó dá sọ̀rọ̀ Yorùbá nation, kí ló ṣẹlẹ̀ sí? No, kí ló ṣẹlẹ̀ sí báyẹn? Gbogbo wa la rí bọ́n ṣe strip man yẹn naked. We saw the consequence.
Ibi táwọn sọ̀rọ̀ dé, màá fẹ́ tún gbé fún màmá Onítìrí lẹ́ẹ̀kan sí, màá fẹ́ gbé fún wọn lẹ́ẹ̀kan sí. Ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tí nǹkan oríṣiríṣi ṣẹlẹ̀ sí tí ò múnú dùn lórí struggle yìí, tí wọ́n dẹ̀rẹ́ ní bá wọn dá sí, tọ̀rẹ́ ní gbà wọn, ẹlòmíì sì wà lẹ́wọ̀n. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbà tí a jáde tọkúpá yẹn, àwọn tó jáde version ti tèkó tó jáde, àwọn làwọn ọlọ́pàá lọ kó wọn. Wọ́n fẹ́ kọ́ rọ́tìn sẹ́wọ̀n ni. Ṣùgbọ́n ṣá, màmá yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ẹ̀yin olódodo ọmọ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin tẹ́ dúró ti màmá yẹn, gbogbo ẹ̀yin àwọn tí wọn, mo kí yín, ẹ kú iṣẹ́. Bọ́ọ̀tì ẹ̀ ń sọ yín lẹ́nu tọ́nírọ́lẹ̀ ń pa, bọ́ọ̀tì ẹ̀ ń sọ wá lẹ́nu torí yín, bọ́ọ̀tì ẹ̀ ń bá wa jà torí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká wo bẹ̀. Ẹ kú iṣẹ́, èmi yìn lọ́gọ̀ ẹnu, because láti lè kó àwọn 10 jáde, is it not 1 1 million? Is it not 10 million? Pẹ̀lú àwọn ṣọtí oríṣiríṣi, pẹ̀lú undertaking. Ẹ rí i pé most of them tí wọ́n kó jáde, tí wọ́n padà lọ gbà yẹn, àti ìdí kan kó sáré jáde, kó sáré sọ̀rọ̀ bàlàbàlà. Àwọn tó ti mọ bí nǹkan ṣe rí nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ protocol.
We all saw what happened to that.
Ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ protocol ló kàn déédéé sọ̀rọ̀, ló ń déédéé gbègbèsè anyhow. Ìwọ tó ní insider tó fẹ́ wọ̀lú ẹ, ó dà tó bá ti jẹ́ bó ṣe ń wọ̀ nìyẹn.
But wọ́n ní nínú nǹkan tó ṣẹlẹ̀ síyàn, òun ni other person máa fi ń la máa fi ń learn. But àwa a ò tiẹ̀ rò pé, ah, this man was supporting us, look at what happened to the man. Kí ló
Máa yẹn jẹ̀yà gan o. Wọ́n tì í mọ́lẹ̀, wọ́n fojú ẹ̀ kò dẹ̀ sí kò. Ok, òun là ń tí ń béèrè sí pé ẹni mélòó ló dìde mọ́? Kí ni gbogbo ọmọ Yorùbá ṣe kọ́ fi gbárùkù tì ẹ́? Ni mo fi sọ pé we have to go back to the drawing board. Ọ̀pọ̀lọpọ̀ tí ò yẹ kẹ́ ẹ bájà tẹ́ bájà, àfi kẹ́ ẹ stop ẹ̀, àfi kẹ́ ẹ bẹ̀bẹ̀. That's the truth. Wọ́n tó mọ̀ kó sọ̀rọ̀ àìdásíyàn bẹ́ẹ̀, wọ́n kì í ṣe wọ́n ti ní ká bẹ̀ yín o. Ẹ̀ adẹ̀ ń bẹ̀ yín náà nìyẹn. Tó bá dẹ̀ wọ́n yín kẹ́ gbọ́, kó wá kẹ́ má gbọ́, ẹ bá gbà. It's rubbish. It's not welcome in Yoruba land. You are part of the problem this struggle has. If you don't know, I'm telling you. Ọlọ́mọ yẹ kéèyàn ṣí ọ̀rọ̀ sọ. Let's face the reality. Let's face the reality. Let's call a spade a spade. Ọ̀pọ̀lọpọ̀ ló ti mú bàbá Májàsọ́lá gan kọsẹ̀, ló ti mú ọ̀pọ̀lọpọ̀ dàbí ọsàn tó mú pọ́npọ́ báyẹ̀. Very adamant people. Wọ́n á tún máa sọ fún yín pé the best làwọn ṣe yẹn. Can you imagine? Can you imagine? Tó bá dẹ̀ ti dálẹ̀, tó bá ti dá gbá, ọ máa mórí wọlé ní bí ìgbín. Ẹ ní ẹ jẹ́ rójú wọn ta. And we have few months, okay, now a month to swearing in. Many things ló ti wà at stake lọ́wọ́lọ́wọ́ báyìí, many things, including this struggle. Ọdún màmá yẹn sọ pé a lè máa ṣe tiwa lọ, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ìjọba Nàìjíríà. Agreed, accepted, but yàtọ̀ sí proof, what about the underground work? Mélòó assignment mélòó gan ló ti wà nílẹ̀? Èmi ò dẹ̀ ní sọ̀rọ̀ tẹ́ fi máa fà mí lẹ́nu ya. Mi dẹ̀ ní sọ̀rọ̀ tí mi ò ní lè defend. Mi ní jẹ́ kéèyàn kan kó tì mí. So ó ní bí mo ṣe máa sọ̀rọ̀ mi. Àwọn kan wà sí tí mi ò bá ní kí n sọ nítorí tàwọn occupy wọn á ní mo tún ti gbé expo fún wọn. Wọn á tún ní mo ti. Ẹ wo brother tí ó challenge mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo dẹ̀ pè wọ́n, tá a dẹ̀ jọ ṣe program. Brother yẹn lo music mi lórí program yẹn. The next thing tó sọ fún brother yẹn ni pé, ah, ìwọ náà ti di àwọn àti ti di squad àwọn ọmọ Onítìrí. Brother yẹn ó screenshot yẹn, ó send ẹ̀ sí mi pé, ah, bàbá wòlíì, mo máa lo orin yín lọ́dọ̀ mi. Ẹ wo nǹkan tó, ẹ wo response sọ fún mi. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ fọ́ kínní ìtẹ́sọ́ di party, tẹ́ ẹ̀ bá ti yí padà, Ọlọ́run máa gbaṣọ lára yín, máa bọ́ yín sí òwò nígbẹ̀yìn. Nǹkan tẹ́ ẹ̀ dálẹ̀, lágbára Ọlọ́run, ẹ̀yin náà lè máa forí fa. Enough of destroying innocent life. It's just a pity many people tí wọ́n kó wọnú struggle yìí, they are not well tutored. Ẹlòmíì kan lágbára ni, kò nímọ̀, ọ̀tọ̀dẹ nímọ̀.
Ọ̀tọ̀ lẹ́kọ́, ọ̀tọ̀ lágbára, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìtò burú jù ní kéèyàn má lágbára, kó má lẹ́kọ̀ọ́, kó má nímọ̀. Àwọn kìíní yóò dẹ̀ kí ń fò mọ́yàn. You practice it day by day. Kò ṣeé ṣe overnight. This thing is not done overnight. We need to know what we are doing. Oníkàlùkù wa sá wa torí bọlé bí ẹni pàwọn kọ́ ló dálẹ̀ mọ́. Ẹ̀yin lẹ̀ dálẹ̀.
Man at last, he has to keep quiet. Ó ní láti shut up. That is the situation of Nigeria we have. That is the situation of Nigeria we have. Ní South West, àwọn sójà tó wà ní South West, Fúlàní ni wọ́n, àwọn kill and go. This has been people tó ti wà ní South West tipẹ́tipẹ́. They are not ṣọmọ Yorùbá. So and this we don't have ní authority. Governors ní Nàìjíríà, wọn ò ní authority lórí military, wọn ò ní authority lórí ọlọ́pàá. Wọ́n kàn pé wọ́n ní chief security. They are chief security lẹ́nu, wọ́n kàn fi ẹnu jẹ́ chief security ni. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní state, governor ò kàn lè pàṣẹ pé ọlọ́pàá o, do this. Kó pe àṣẹ, ó máa kọ́kọ́ lọ bá state kìíní. Tó bá wá jẹ́ nǹkan tó lágbára, tó bá jẹ́ nǹkan tó ní agbára ni, governor láti gbàṣẹ ní òkè pátápátá kó tó lè deploy àwọn èèyàn.
Ẹ̀rí ibi tó tó Ẹ̀rí ibi tó ti set gbogbo ọ̀rọ̀ Nàìjíríà débẹ̀ yẹn. Kò sí ọba ìlú tó láṣẹ lórí ìlú ẹ̀, kò sí governor ìlú tó láṣẹ lórí ìlú ẹ̀. Á ṣe gbàṣẹ látòkè. Tí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú ẹ̀gbọ́n ò bá tẹ́ lọ́rùn, kó tó lè jà, á kẹ́ṣẹ̀ gbàṣẹ látòkè, which is not done. Lèmi fi sọ́ngbà kan táwọn èèyàn ní kí n gbẹ́nu sọ́hùn, mo dẹ̀ fi wọ́n lẹ̀. Wọ́n ti padà kọ́rọ̀ wọn jẹ́ ńsìn. Bó tiẹ̀ jẹ́ pé ìwọ lọ́lọ́ máa kọ́kọ́ ṣe náà pé wọ́n padà sígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀ tó ní kálukú máa níjọba tiẹ̀, tó máa control ìlú ẹ̀, tó máa control ọlọ́pàá ẹ̀. Ìsí bàbá Ìbà Gani Adams náà sọ pé the best thing táwọn jà fún nìyẹn. Ṣé restructure kọ́ ni? Bó jẹ́ yẹn la kọ́kọ́ gbà. Ẹ ìgbà kan ó ì sí ìgbà kàrà, ò ń béèrè dùndún, ó ìbéèrè dùndún, ò ń béèrè ẹran dídín. Ẹ irú tiwa yìí ni mo rí rí o. Kéèyàn má ní process, kéèyàn má ní ladder, kó dẹ̀ lóun fẹ́ lọ gbé orí òkè 25 story. Báwo ló yẹ fẹ́ débẹ̀? Wàá lo ladder ni. Njọ́kàn mi àti ìyá Kẹsẹ̀ ti ń sọ̀rọ̀. Ìyá Kẹsẹ̀ ti ní, "Alàgbà, ibo lẹ dúró sí gangan?" Mo ní, "Mummy mi, mo dúró sọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúró sọ́run gbogbo ọmọ Yorùbá tó bá níbi tó ń lọ. Èmi ò dúró sí anywhere o. Bó jẹ́ bàbá Tinubu lọ́lọ́run fẹ́ lò, kó máa ṣiṣẹ́ lọ." Wọ́n ní, but bá ṣe ń sọ̀rọ̀, ó dàbẹ́ nípa àwọn Yorùbá Nation lẹ́sìn. Mo ní mi ò lè tako Yorùbá Nation tó rọ́mọ Yorùbá ni mi. Yorùbá lẹ́yìn náà, Yorùbá Nation lẹ́yìn náà, màmá. Ọ̀nà tó ní kálukú gbà ṣe Yorùbá Nation ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní mo rò pé yìí náà ń bú Tinubu. Mi ò bí Tinubu o. Ẹ ṣáà rọra fèmí lẹ̀ báyìí tèmi, torí èmi àti màmá Kẹsẹ̀ ti ń sọ̀rọ̀ dáadáa, à ń sọ̀rọ̀ dáadáa. I don't want to know nǹkan tó anybody bá ní sí wọn o. À ń sọ̀rọ̀ dáadáa. Ẹni bá ti lè ṣe, ẹja ṣe ṣe rí. Tí a ò bá tí ì ní control lókè yẹn, tá ò bá tí ì ní control lókè yẹn, ẹ má jẹ́ kí n tàn yín, àwọn nǹkan kan ò lè hazy. Mi ò ní àwọn nǹkan kan ò lè ṣẹlẹ̀, ó lè, anything can happen, anything is possible, but kò lè rọrùn tó bá ṣe pé ọmọ Yorùbá ló wà ń bẹ. Tọmọ Yorùbá ló wà ń bẹ, tó bá tiẹ̀ fẹ́ takò wa, ó ní bóyá máa takò wa, ó máa yàtọ̀ síra wọn. Wọ́n níyàwó náà, ìyàwó wọn gbọ́ Yorùbá náà, ìyàwó wọn lẹ́bí náà, adẹjọ́ wà. Ẹ rò pé gbogbo tí Buhari ṣe ló bá wọn ará abẹ́yẹ náà lára mu ní? Gbogbo ẹ̀kọ́ ló bá wọn lára mu, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló bá wọn lára mu. Tí ò bá dẹ̀ bá wọn lára mu, tó bá kọjá agbára wọn, máa lọ pàdé ẹ̀ ńlé ni. Wọ́n ní ẹja délé ká tó bára wa wí náà. A kàn ń gbéra wa sí, à ń gbéra wa sí nǹkan táwọn ọmọ primary school gan tí wọn ò tiẹ̀ ṣe mọ́, tó yẹ pé láyé ìgbà kan tó bá ṣe làwọn àgbàlagbà máa ń bá wọn wí. Òun làwọn tá a pè lágbàlagbà gangan wá ń ṣe báyìí, tó wá ń ṣayọ̀ ńbẹ̀. Ṣé torí owó tí YouTube fẹ́ fún yàn? Ṣé torí monetization ni? Àbí ṣé torí kọ́ lè sọ pé yes, wọ́n náà ń sọ̀rọ̀ wà ńbẹ̀? Is that the reason why? Kí ni lájorí ọlá tá a ní? Kí ni lájorí orúkọ tá a ní? Kí ni lájorí ipò tá a ní? Ṣùgbọ́n tó jẹ́ pé àtúbọ̀tán ẹ̀, ó padà gbé olúwa ẹ̀ yìí lẹ̀. We have to tell ourselves the truth. We have to tell ourselves the truth.
Chief security ni wọ́n o, but wọn ò ní chief security officer who has no power over the securities. Òun náà ṣe wá Àmọ̀tẹ́kùn tí olúkálukú fi ń build, bóyá àgbèrò ni, whatever. You have to build your own security in your own state now. Àwọn tí ẹ mọ̀ pé.
Ìgbà wo la ti ń sọ yẹn? Ìgbà wo la ti ń sọ yẹn pé kí gbogbo community kó ní security, àwọn ọmọ tó wà òkè, àwọn ọmọ tó gbẹ̀kọ́lé, àwọn ọmọ tó jọmọ bàbá, ó ti yé yín, àtàwọn ọmọ tó jọmọ ìyá ẹ tí ò gbọ́ nǹkan kan àfi security jẹ́ tó bá ti dé, ó ti dé náà nìyẹn. Àwọn tí ń pa alálẹ̀ ni pé wọ́n fẹ́ mọ̀ bóyá o gbé armor tank wọlé àbó gbé bọ́ǹbù wá. Tó bá ti jẹ́ pé wọ́n ló jẹ̀bi ilẹ̀, àwọn alálẹ̀ máa bá ọ, máa mú ẹ, o ò lè jẹ lọ, o ò lè jẹ lọ. These are the things we need. Ǹjẹ́ òun la ti ń sọ yẹn? Ẹ ò bá ti ọpẹ́lọpẹ́ àwọn kan tó ti register, tó tètè register wa security team tiwa náà. Tá bá dúró de tàwọn tó ń sọ pé there will be no election, there will be no kinní kan, kò ní sí kinní kan ni, àwa náà ò tí ní register báyìí tó fi máa ti di ṣe àwọn táyọ̀ yan bóyá lèèyàn lè ṣe registration security mọ́. Gbogbo kinní kò yẹ kó rí bẹ́ẹ̀. Bí ìgbà táwọn èèyàn wá mọ̀ọ́mọ̀ àmọ̀mọ̀ ṣe àwọn ọmọ ń ṣú tira wọn lẹ́sẹ̀, o lè mí ká gbogbo kinní sí o, mi ò dẹ̀ ní dákẹ́.
Tí ẹ mọ̀ pé tó bá dẹlẹ̀, àwọn ọmọ eruku tẹ̀lé sáré pèpè, ẹ lọ ṣe báyìí, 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 because they don't have power over the government kìíní. So gbogbo àwọn constitution yìí, ó yẹ kó change Nàìjíríà. So kí la wá ń tà láti sọ ni pé wọ́n ní nǹkan tó bá ṣẹlẹ̀, ó yẹ ká máa fi gbọ́n. Ó kẹ́ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí ní Ukraine.
Mò ń bọ̀, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ pẹ̀lú nǹkan sí èmi ní Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀ sọ yìí. Ẹ má tọ̀nà yín jẹ, kò sí nǹkan tó ń jẹ́ constitution Nàìjíríà. Constitution wọlé ń follow. Oníkálukú tó débẹ̀, ó ń ṣe ìtó bá page tó bá pè ẹ̀ ló ń ṣí. Tí Tinubu náà bá débẹ̀, Yorùbá ní page tó bá pè ẹ̀ ló máa ṣí. Ẹ gbàgbé gbogbo story constitution òyìnbó tẹ̀kàn fi fúra yín, tẹ̀kàn fi ṣú tira yín lọ́wọ́ yìí. Ẹ tó bá débẹ̀, kò sí. Ẹ ṣé kí Fúlàní wá débẹ̀ ni, àbí kí Haúsá máa wà ń bẹ̀, àbí kí Ìgbò wà ń bẹ̀? Ìtó bá pè oníkálukú ló ń ṣí nínú constitution ló ń follow. Ẹ̀yin tó kù kan máa complain, máa lọ kóòtù ní tó fi máa kú òun bẹ̀. I don't know why ta fi jẹ́ kí gbogbo ẹ̀ lè mọ́ra wa báyìí. I don't know. A nídìí ká rí kíní sójú kan náà. Ṣé yẹn stop àwa láti máa move, láti máa.
Mo bá yọ̀kan sọ̀rọ̀ recently, ó ní Ukraine ló ń lọ, ó lọ jagun bẹ́ẹ̀. Ó sọ pé mo ti pẹ́, mo ti rí tipẹ́. Mo wá ní kí ó lóun ṣe ti Ukraine dé ni, sójà ni, British sójà. Ó ní, "Mama," ó ní, "don't pray for what happened in Ukraine to happen in your country or anywhere." Ó ní, "It's really bad, it's really bad, it's really bad." Ọ̀rọ̀ ogun là ń sọ yìí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ogun tọ́pọ̀lọpọ̀ ń pè yẹn tọ́lá àwọn fẹ́ ṣe pé peace protest, peace rally, peace taking over, peace kìíní kan, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ Nàìjíríà. Ogun náà ń pè. Tẹ́ bá dẹ̀ ti múra kó le, ẹ má pè. Tẹ́ bá ti fẹ́fẹ́ ṣe rí ní tó ṣẹlẹ̀ lábá, àwọn tó jáde mẹ́fà ló balẹ̀ pẹ̀lú bá ṣe láwọn ní nǹkan tó létà la tún gbọ́ pé kì í ṣe àwọn tí Simon Ekpa làwọn tí nǹkan ṣe, báwọn Simon Ekpa kọ́ ló jáde, báwọn kan ló fẹ́ gba ògo mọ́ Simon Ekpa lọ́wọ́ rádaràda. Ẹ káṣá lè rí mi, ká lè rí mi. Ìmọ̀ òjọ́, ìmọ̀ òjọ́ ọlànà kan kì í dání o, ṣùgbọ́n ilẹ̀ ló máa pa ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ tó ń dání. Ẹjá mọ bí tá à ń lọ, ẹjá fìmọ̀ ṣọ̀kan. Kì í ṣe ọ̀rọ̀ family ẹnìkan, tí gbogbo Yorùbá ni. Kópa tiẹ̀ kí n kópa tèmi, ṣe tó bá lè ṣe. Bójówó lo ní ni tó fẹ́ fi support ni, fi support. Kì í ṣe kárí mi tó fẹ́ ṣe kọ́ lè mọ̀ pé wọn náà ṣe nǹkan kan. Kì í ṣe owó tó fẹ́ fi gbé wọn ṣubú, kì í ṣe owó tó fẹ́ fi ra ẹni tó ń sọ òótọ́ pa. Truth sayer, ẹ ti fún lówó, ẹ ò jẹ́ kó lè sòótọ́ mọ́, ẹ ti fowó bò lójú, ẹ̀yin náà lẹ tó wà lọ pariwo ẹ̀ síta. I don't know why our people are like this. Ọlọ́run máa sun ẹ̀san fún oníkàlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. 10 kọ́bọ̀ tẹ́lẹ̀ mi dẹ̀ máa fi ra ẹ̀ yẹn, nǹkan tó máa fi gbà lọ́wọ́ ẹ̀ ó ju 10 million lọ. That's why you gbọ́dọ̀ wà careful if you are a true sayer. Ẹ já gbọ́ síta ìdí ẹ̀ sí náà, mò ń bọ̀.
Ogun ìlàkọ̀dẹ̀ ń fẹnu sọ bíi là ń fẹnu sọ bíi pé a fẹ́ jẹ biscuit, bíi pé a fẹ́ mu ice block, bíi pé a fẹ́ mu ice cream. Wọ́n ní ẹni tí ìjà ò bá, òun ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ẹni tí Ṣàngó.
Ẹni tí ìjà ò bá ló ń pè rẹ̀ lọ́kùnrin. That's what I'm saying. Kì í sọ̀rọ̀ ẹnìkan, kì í sọ̀rọ̀ bàbá Tinubu nìkan mọ́ báyìí, kì í sọ̀rọ̀ màmá Onítìrí nìkan mọ́ báyìí, kì í sọ̀rọ̀ màmá Májàsọ́lá nìkan mọ́ báyìí, kì í sọ̀rọ̀ Ìbà Gani nìkan mọ́ báyìí, kì í sọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ nìkan mọ́ báyìí. Ó ti fọ́n yágayàga. Kó ní kálukú mọ̀ nǹkan tó ń ṣe. Kò yẹ kó jásìkò ilẹ̀ nìkan lọ́tún máa rẹ́ nìkan pé yes, òun ló tún bú ẹnìkan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó sọ wípé ẹni tó bá tún ṣe ń ṣerú ẹ̀ kò wà concern nìyẹn. Àwọn tó bá lè ya kó ya àárín wa nìyẹn. Kí ni Ògo Adúláwọ̀ sọ? You think northern would owó wa láwọn pé wọ́n ní fold arms wa, but okay, ìmúra mélòó làwa ti mú? Òkè àwọn mọ́tò tó wọlé níjẹta ẹ̀ ń sìn tọkọ UN sí lára. Ṣé UN jẹ́ Nàìjíríà ní, àbójẹ́ Bíní, àbójẹ́ Benue? Ẹ àwọn mọ́tò tó wọlé yẹn sìn, kí la mọ̀ tí wọ́n kó sínú ẹ̀? Kí la mọ̀ tó torí ẹ̀ wọlé?
People are sleeping. Ẹnu ló pọ̀ jù jàre, ẹnu ló pọ̀ jù. Àwọn tá a dẹ̀ tún ní tí wọ́n tún try, tó tún try ṣe là ń castigate wọn, à ń criticize wọn. Bó jẹ́ politician ló ṣe, àfi criticize ẹ̀. Bó jẹ́ Yorùbá Nation ló ṣe, ẹ̀ ní kò ṣe dáadáa. Ah, ẹ̀yin àgbààgbà tẹ gbé Yorùbá ṣẹ́, tẹ gbé, ẹ̀yin àgbààgbà inú aginjù tẹ gbé Yorùbá ṣépè yìí, ah, ẹ bá jèbù rẹ o níbi tó dé yìí. Ẹ wọ ìwò kẹ jèbù rẹ o. Nǹkan tí ò dáa lẹ fi ṣọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ẹ má jà tán ara wa jẹ. Ẹ tẹ̀síwájú mà.
Ojú ẹ̀ bọ̀lẹ̀, wọ́n ní kò ní bá wọn bú ọba Kòso. Ẹni tó bá rí ibi tí ogun ti jà á mọ̀ pé kò ní gbàdúrà fún ogun. So kí là ń sọ ni pé mo bá máa ń sọ̀rọ̀ kan, torí mo gbọ́ pé wọ́n ní bàbá náà ti sọ pé a máa jagun bọ̀, tèmi ò gbọ́ orí lẹ́nu bàbá Akíntóyè. Nǹkan tẹ̀mi ò bá dẹ̀ fetí mi gbọ́, mi ò ní sọ. Mo ti gbọ́ lẹ́nu bàbá several times pé a lè gba orílẹ̀-èdè wa.
Ẹ jọ, gbogbo èèyàn, mo fẹ́ kẹ́ gbọ́ bí dáadáa. Bàbá Akíntóyè ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀. Ìdí tèmi fi ní èmi ò ní sọ nǹkan kan nípa bàbá Akíntóyè ni ẹni tó jẹ èmi lọ́rọ̀ ń sìn ní bàbá Ìgbòho bọ̀. Bàbá Akíntóyè, mi ò ní sọ nǹkan kan nípa wọn. Kò sí nǹkan tẹ́nibọ̀dì lè sọ. Bàbá ti dàgbà. Mi ní nǹkan tí mo fẹ́ sọ ojú yẹn lọ. Mo ń tẹnu mọ́, bàbá ti dàgbà. Bàbá Májàsọ́lá lèmi fẹ́ kẹ́ jẹ́ kájọ gbàdúrà fún kọ́lọ́n yọ wọn kò nú ẹrọ̀fọ̀, kó dẹ̀ gbà wọ́n lọ́wọ́ àwọn afojúfẹ́ni má fọkànfẹ́ ni. Wọ́n ní bàbá ṣe mistake kan. Mi ò mọ̀ bóyá rẹ́ni tó gbọ́rọ̀ yẹn. Èmi kọ́ ni mo sọ o. Àǹtí Tóyìn tí gbogbo yín mọ̀, àwọn ló sọ o. Ẹ gbọ́ dáadáa. Àǹtí Tóyìn, ẹ jọ, mo really appreciate message yín eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ má fi bá mi jà. I don't have your copyright o. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ni mo lò fún o. Ẹnìkan lo music mi, ó wá ní pé wọ́n send òun ní strike. Mo ní mi ò mọ̀ ń pa ẹ̀. Ẹnjìníà mi tó dẹ̀ ń ṣe, mo bàjá. Mo ní why? Mo ṣe fún ilẹ̀ Yorùbá ni nà. Ẹ jẹ́ kí anybody lò. I don't have that time. Ẹ jẹ́ kọ́ lò gbogbo ẹ̀kọ́ lówó. Ẹ̀yin lẹ wà after monetize, èmi ò wà after monetize. Tọ́lọ́ bá máa bless me, á bless me. I don't need it, let them use it. Ó wáyà mí lẹ́nu. Mo lórí kan lórí àwọn láàrin àwọn brother kan, ẹ̀rín pa mí. Mo lórin wọn kan lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀ lọ́ba send mi náà ní strike, kọ́ máa bring page mi down pé mo lórin, mi ò gba permission. Mo ní look at these people. But ẹni tí ó bá ṣe management ẹ̀, mi ò lè bẹ́ ní ẹja tó ẹni yẹn náà is a brother. Mo kàn dákẹ́ ni pé kí n má sùn. Tẹ́ bá fọwọ́ ta mí lára pé kí n múrin jáde, mo máa mú jáde. Ṣé mo ti promote orin tèmi tí màá máa promote orin lórin? But torí kó sọ̀rọ̀ nípa ó ṣe, ó sọ̀rọ̀, ó ṣe kí ní ẹbí culture Yorùbá ni mo ṣe lò. Àìmọye orin tí mo ti ṣe tí mi ò tí monetize. Mo ti ṣe five songs nsìn fún ilẹ̀ Yorùbá, fún Yorùbá Nation nìkan. Mo stop career mi. Àwọn orin tó yẹ kí n kàn ṣe personally, mo ṣẹ̀ ń gba wọ́n ní pé kí n padà sí ní ṣe orin ìsọjí, orin àdúrà, àwọn àdúrà mi, kí n padà bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Mo ti try, mo ti try. Ẹni tó bá ní mi ò try, ó kú ẹ̀, ó kọ́ lọ́hùn. Ó kú ẹ̀, ó kọ́ lọ́hùn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ kínní díẹ̀ sí náà. So mi ò ní copyright yín o. Anybody ló lè lo fídíò mi. Àìmọye àwọn tó jọlá fídíò mi dáadáa tó lò, mi ò dẹ̀ ríro. Kẹ́yìn wá ní pé torí mo lo fídíò wọn àdé là ń sọ ọ̀rọ̀ lórí struggle, kó wá fà sí yẹn, kó má fi yẹn fẹsẹ̀ janlẹ̀. Ọ nǹkan tó ní kálukú bá ṣe á bá ń bẹ̀, wàá bẹ̀rù ẹ̀ ń bodè. Ó lè ò ní gbé o, ó lè ò ní gbé.
Jagun, a lè gba orílẹ̀-èdè wa láì jagun. Ibi tí bàbá ti ṣe mistake, tí bàbá ti ṣe mistake, tí mistake bàbá lèmi fẹ́ sọ yìí o, because táwọn èèyàn bá ń gbọ́ ọ̀rọ̀, àwọn nǹkan míì ó bí tẹ máa ń fún àwọn èèyàn, ó máa ń fa àkóbá. Nígbà tí bàbá sọ pé kò ní sí ìbò ní Nàìjíríà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká gbọ́ ibi dáadáa. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ yìí dáadáa. Ọmọ bàbá ni àǹtí yìí o. Wọn ò dẹ̀ kí n go against bàbá. Kẹ́ni wọn pé true say làwọn náà wọ́n sọ confam pé ibi tí bàbá ti ṣe mistake. Nígbà tí ẹ̀yin ènìyàn tẹ́ bá ń fún àwọn èèyàn ní hope, tẹ́ bá ń fún wọn ní ìlérí, ẹ má jẹ́ kẹ́nu gbé yín, ẹ má sọ tẹ́ ní lè ṣe. Ní Bíbélì sọ pé tínú bá ń bí ẹ, má ṣe ṣe ìlérí. Ọjọ́ tínú ẹ bá dẹ̀ ń dùn jù, má ṣe ìlérí, torí pé bàtójú ẹ bá dá, o lè má lè rí san. Má jẹ́ kí ẹ òun ló lè ṣe bàbá o, ìgbà o, ògo o, saviour o, messiah o, tó ń pariwo, má jẹ́ kó wọ orí ẹ. Tó bá ti wọ orí ẹ, ọ ìgbà gan, ìgbà táwọn àsùrà ìlú máa ń wọlé nìyẹn. Ìgbà tó máa ń wọlé nìyẹn. Ẹgbọ́n wọn tí àǹtí ń sọ náà.
Nàìjíríà, a dẹ̀ máa gba Yorùbá Nation ní last year. Bàbá sọ yẹn, kò yẹ kí bàbá fún anybody ní date.
Èmi kọ́ ni mo sọ yẹn o, èmi kọ́ ni mo sọ o. Ọmọ bàbá ló ń bá bàbá ẹ̀ sọ̀rọ̀ o.
Ọmọ Yorùbá ló dẹ̀ ń bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ o. Copyright has nothing to do with monetization. Use other people's content. If you automatically direct it and you will be okay. No problem, no problem. Thank you, ma. Mo fẹ́ kẹ́ tún gbọ́ nǹkan tí àǹtí yìí ń sọ ń bì, the mistake táwọn rí tí bàbá ṣe.
Kó tó lè deploy àwọn èèyàn, chief security ni wọ́n o, but wọn ò ní chief security officer who has no power over the securities. Òun náà ṣe wá Àmọ̀tẹ́kùn tí olúkálukú fi ń build, bóyá àgbèrò ni, whatever. You have to build your own security in your own state now. Àwọn tí ẹ mọ̀ pé tó bá dẹlẹ̀, àwọn ọmọ eruku tẹ̀lé sáré pèpè, ẹ lọ ṣe báyìí, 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 because they don't have power over the government kìíní. So gbogbo àwọn constitution yìí, ó yẹ kó change Nàìjíríà. So kí la wá ń tà láti sọ ni pé wọ́n ní nǹkan tó bá ṣẹlẹ̀, ó yẹ ká máa fi gbọ́n. Ó kẹ́ ẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí ní Ukraine. Mo bá yọ̀ kan sọ̀rọ̀ recently, ó ní Ukraine ló ń lọ, ó lọ jagun bẹ̀. Ó sọ pé mo ti pẹ́, mo ti rí tipẹ́. Mo wá ní kí ó lóun ṣe ti Ukraine dé ni, sójà ni, British sójà. Ó ní, "Mama," ó ní, "don't pray for what happened in Ukraine to happen in your country or anywhere." Ó ní, "It's really bad, it's really bad, it's really bad." Ọ̀rọ̀ ogun là ń sọ yìí. Ogun ìlàkọ̀dẹ̀ ń fẹnu sọ bíi, là ń fẹnu sọ bíi pé a fẹ́ jẹ biscuit, bíi pé a fẹ́ mu ice block, bíi pé a fẹ́ mu ice cream. Wọ́n ní ẹni tí ìjà ò bá, òun ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ bọ̀lẹ̀, wọ́n ní kò ní bá wọn bú ọba kòso.
Bẹ́ẹ̀ ni o, ìyá mi.
Ẹni tó bá rí ibi tí ogun ti jà, á mọ̀ yìí pé kò ní gbàdúrà fún ogun. It's really bad.
Láwọn tí ò ní báyìí lo póòpó póòpó kọ́ làwọn lè ń gbérin o. Wọn ò lo AK-47, wọn ò lo pumping o. Àwọn ìbọn bíi àwọn ìbọn tó dàbí pick up, àwọn ìbọn, àwọn àgbá ìbọn, àwọn ìbọn tó bá dún lẹ́ẹ̀kan tó yẹ pé odidi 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 abúlé ti parun. Ẹ làwọn kan wá jókòó, ló ń jẹ̀bà, ló ń jàmàlà, ló ń fakun lémú, ló ń sùn, ló ń falala, ló ní kò sí nǹkan tó ń bọ̀, ló ní ẹ̀ màmú ní tìrì ṣiṣẹ́ ètò ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. A nídìí kí anybody ṣe security kankan, a nídìí ọmọ ogun kankan, a nídìí preparation kankan, ẹ já máa jó ká máa yọ̀. A ẹ̀yin tẹ́ fẹ́ bà iṣẹ́ màmú ní tìrì jẹ́, tẹ́ fẹ́ ẹ fẹ́ mú wọn lẹ̀, ẹ fẹ́ mú wọn sọ́wọ́, ẹ fẹ́ jẹ́ kó jọ́gọ̀, lágbára Ọlọ́run, Ọlọ́run máa bà ti gbogbo yín jẹ́. Ẹ̀yin tí ẹ̀ tí ì ṣe nǹkan kan tẹ́ ẹ̀ parọ́ fún màmá yẹn pẹ́ ti ṣe 10, ẹ mọ́ra yín o. Mi ò ní dárúkọ èèyàn tẹ́ ń parọ́ nǹkan tí ò sí nílẹ̀, tẹ́ ń ló ti wà nílẹ̀, tẹ́ fẹ́ ti àwọn èèyàn sẹ́nu kú, kẹ́ padà kẹ́ mórí mú ẹ̀ ní mórí délé. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nírú, tẹ́ bá jẹ́rú ìṣẹ̀dá bẹ́ẹ̀. Let us wake up and know what to be done. Ẹni tíjà òde bá ló ń pẹ̀rẹ̀ lọ́kùnrin, kì í ṣe nǹkan tẹ́nìkan ṣó lè ṣe. Ọ̀rọ̀ gbogbo òlu lélẹ̀, ọ̀rọ̀ gbogbo blacks, ọ̀rọ̀ gbogbo Yorùbá lélẹ̀, gbogbo Ukraine, gbogbo Russia, gbogbo South Africa, gbogbo nǹkan tó ṣì ń ṣẹlẹ̀ káàkiri is coming towards Nigeria, and when it gets to Nigeria, it's coming towards Yoruba land, and that's why Yoruba people should be very prayerful and be careful and be alert. Àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ, mi ò lè sọ lórí afẹ́fẹ́. Ọlọ́run nìkan ló máa bá mi sọ fún yín spiritually. Ẹ tẹ̀síwájú náà.
It's really bad. Ọ̀rọ̀ ogun là ń sọ yìí. Ogun ìlàkọ̀dẹ̀ ń fẹnu sọ bíi, là ń fẹnu sọ bíi pé a fẹ́ jẹ biscuit, bíi pé a fẹ́ mu ice block, bíi pé a fẹ́ mu ice cream. Wọ́n ní ẹni tí ìjà ò bá, òun ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ bọ̀lẹ̀, wọ́n ní kò ní bá wọn bú ọba kòso. Ẹni tó bá rí ibi tí ogun ti jà, á mọ̀ yìí pé kò ní gbàdúrà fún ogun. So kí là ń sọ ni pé mo bá máa ń sọ̀rọ̀ kan, torí mo gbọ́ pé wọ́n ní bàbá náà ti sọ pé a máa jagun bọ̀, tèmi ò gbọ́ rí lẹ́nu bàbá Akíntóyè. Nǹkan tẹ̀mi ò bá dẹ̀ fetí mi gbọ́, mi ò ní sọ. Mo ti gbọ́ lẹ́nu bàbá several times pé a lè gba orílẹ̀-èdè wa láì jagun, a lè gba orílẹ̀-èdè wa láì jagun. Ibi tí bàbá ti ṣe mistake, tí bàbá ti ṣe mistake, tí mistake bàbá lèmi fẹ́ sọ yìí o, because táwọn èèyàn bá ń gbọ́ ọ̀rọ̀, àwọn nǹkan míì, hope bí tẹ máa ń fún àwọn èèyàn, ó máa ń fa àkóbá.
You are welcome, ma. Ibẹ̀ yẹn lọ́dẹ̀ yìí o, pé hope táwọn èèyàn wa máa ń ṣe, ọdún yìí lágbàá kò ní yẹ̀ lọ́dún yìí. Ẹ ò gbà tí wọ́n fi bàbá májàsọ́lá lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ọ́ pé temporary lọ́ fi wọ́n lẹ̀, wọ́n lọ́ fi wọ́n lẹ̀ tán bá pátá ni.
Meanwhile, kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ lè mistakes like that. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun náà. Ẹgbọ́n nǹkan tá àti Tóyìn.